Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mọ̀ wẹ́ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kòtà o. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sáárá sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa. Ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Àbáàsì, ìwọ pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mọ̀ wẹ́ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kòtà o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Oògùn ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mọ̀ wẹ́ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Ooo, mo tún kí wa o. Mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ẹ ti lè máa wò mí àti tẹ́ ẹ ti lè máa gbọ́ mi. Mo tún kí wa kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Bí a ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa pín ètò yìí káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Bí a ṣe ń darapọ̀ mọ́ wa, ojúṣe àkọ́kọ́ tí àwa náà lè ṣe fún ìtàn Yorùbá ní òwúrọ̀ òní nìyẹn. Ká bá wa pín ètò yìí kó kálé kó ká oko. Àkọ́kọ́, mo kí ọ o, mo kí ọ o, ọmọ Yorùbá àtàtà, Bọ́lájí Eégúnjọbí. Bọ́lájí Eégúnjọbí mi ti kúrò ní Bọ́lájí Eégúnjọbí lásán, ó ti di ọ̀gágun àgbà Bọ́lájí Eégúnjọbí. Nígbà mo dákọ̀ ọ̀gágun àgbà, kì í ṣe ti Nàìjíríà o, ní orílẹ̀-èdè Amẹ́ríkà ni. Tá bá sọ̀rọ̀ nípa àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń gbé ògo ilẹ̀ Yorùbá ga káàkiri àgbáyé, ọ̀kan pàtàkì ní Bọ́lájí Eégúnjọbí. Àwọn tó ti ń bá wa bọ̀ lọ́jọ́ tó ti pẹ́, ẹ rí i pé ọkọ̀ yìí kò wọ́n létí wa, Bọ́lájí Eégúnjọbí, Bọ́lájí Eégúnjọbí. Tá bá sọ̀rọ̀ nípa àwọn ológun ilẹ̀ Amẹ́ríkà tó jẹ́ ọmọ Nàìjíríà tó tún wá jẹ́ ọ̀gá tó ṣe pé àwọn òyìnbó gan wọ́n tó máa bẹ́rí fún, ọ̀kan pàtàkì ní Bọ́lájí Eégúnjọbí. Mo ní wọn rẹpẹtẹ báwọn torí pé láìpẹ́ yìí, tó bá di ní oṣù kọkànlá, á tún já wa sí i lára àwọn ọmọ ológun ilẹ̀ wa, mo rò pé méjọ̀ làwọn Ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Á tún já wa sí aláwọn ọ̀rẹ́ ọmọ Nàìjíríà tí wọ́n jẹ́ olólùfẹ́ àti ọ̀rẹ́ wa àti alátìlẹyìn wa. Mo kí Ọ̀gágun Bọ́lájí Eégúnjọbí ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ara àwọn gbòǹgbò tí àwa nínú tó sì pé wọ́n sì wà nílé iṣẹ́ ológun ní orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n sì bà orúkọ ilẹ̀ Yorùbá jẹ́. Ọ̀gá àgbà nínú iléeṣẹ́ ológun ní Bọ́lájí Eégúnjọbí ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Mo kí yín o, ẹ kú iṣẹ́ ìlú, ẹ sì kú iṣẹ́ àgbáyé pẹ̀lú. Mo kí yín. Mo kí gbogbo ọmọ Nàìjíríà o. A kú àbọ̀ sórí ètò ìtàn Yorùbá. Ẹ̀rí pọ̀ sọ́wọ́ ní ìdájí ìdájí iná ẹ̀ ni a tún yọ sí wa ká tó sùn lánàá. Bàbá mi Timothy Bámidélé lórílẹ̀‐èdè Amẹ́ríkà gbọ́ Lájí Abbas gbọ́dọ̀ ráyè sùn. Mo kú máa sùn, mo kú sùn ká tó sùn lánàá ń lọ bí aago 2. Nígbà táyà aago 4:30 sí 5 ó tó fi lù, á tó ti dìde, torí wípé a gbọ́dọ̀ sùn. Èyí tó ṣẹlẹ̀ ní àná o, èèyàn gbọ́dọ̀ sùn kó wá máa han ọrùn díjú kan làkàn ni, torí wípé ìgbésẹ̀ ńlá ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé ní àná tí gbogbo wa náà sì rí. Gbogbo ìwé ìròyìn yóò tà lónìí, yóò tà lónìí, gbogbo ìwé ìròyìn yóò tà lónìí. Gbogbo àwọn ìtàkùn ayélujára ní o, iléeṣẹ́ rédíò, tẹlifíṣàn ní o, wọn ò lórí méjì tẹ́ ń kọ mọ́ láti àná ní ìsìn. Ìgbésẹ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé ni. Nígbà tá a kọ́kọ́ rí ọkàn wálé, breaking news, breaking news, breaking news. Èmi ò sì gbé èbó, èbó ọ̀gbọ́n Yorùbá. Mo bá gbà wọ́n ọmọ mi pé ẹ wá o, torí irú ọjọ́ òní náà ni àfi máa ràn yín ní iléèwé o. Èyí tí ń sáré kiri tẹ́pẹ̀ ní breaking news, ọmọ ìlú wo lo? Làwọn ọmọ mi bá ní ha, ìkúnlẹ̀ abiyamọ o. Mo ní yìí tá ń kú, ha, èèyàn kú kí láà ní síbẹ̀ ní breaking news ọ̀hún lé agbára tó dé ha. Wọ́n ní bàá mi, mo ní ẹ̀yìn ọmọ mi. Wọ́n ní ha, bàá mi, mo lọ́mọ mi, ha, breaking news náà ń wò yìí, nǹkan ní nílẹ̀ wà. Mo ní ha, ẹ má kó mi láyà òkè, inú fún àyà fún ní àyà mímọ́ wa láì ṣe pé àwọn kidnapper ti kidnap àyà mi bí ṣe ń sáré ká. Wọ́n ní bàá mi, ẹ fọwọ́ yín kanlẹ̀ lẹ́ẹ̀mẹ́ta kẹ́ ẹ fi kàyà. Lèmi náà bá ń ṣe báyìí, mo bá àìgbé ìwé mọ̀ fìyà jẹ mí o lọ́dọ̀ àwọn ọmọ mi. Mo bá fọwọ́ mi kan àyà, mo bá fi ń kanlẹ̀, mo fi ń kàyà, mo fi ń kanlẹ̀, mo fi ń kàyà, mo fi ń kanlẹ̀, mo fi ń kàyà. Wọ́n ní bàá mi, wọ́n ní ẹ kú oríire. Mo ní breaking news tẹ́lẹ̀ ayé ò, ìkúnlẹ̀ abiyamọ o. Mo ní bàá mi, ayọ̀ ló bá dé o, ayọ̀ ló bá dé. Mo ní Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ti dára l'Àbújá o. Mo ní kí ló dé? Gbàjàbí sẹ́ni. Mo ní rárá, èèwọ̀, ọmọ dáadáa ní Gbàjàbí, àbí Fẹ́mi mi kọ́ lẹ́kọ̀ọ́? Mo ní Fẹ́mi mi ọmọ dáadáa mọ̀ ní, kí ló wá dé? Bàbá ti túlé ká. Ilé wo? Bàbá ẹsẹ̀ fẹ́ máa kólé jọ ní ilé ìlú wa ní. Wọ́n ní bàá mi, bàá mi, breaking news táwọn wò ní sọ fún wa yìí pé gbogbo ìgbìmọ̀ aláṣẹ, àwọn alágbára, àwọn elétò ààbò pátápátá ń bàbá ti di sọ́ọ̀fù. Èmi náà bá sọ òyìnbó bí ẹ ṣe sọ. Wọ́n ní bàbá ti di sọ́ọ̀fù. Bàbá ní ẹ lọ fẹ̀yìntì, èyí tá a ṣe ìtó ibi ẹ bá wa dé ìtó, ẹ lọ fẹ̀yìntì, ẹ máa lọ lé yín, ẹ lọ tọ́jú mọ̀lẹ́bí yín o. Mo ní àmọ́ nígbà tí Buratai lọ́jọ́ sí, àmọ́ tó ní kọ́ lọ sí ambassador ní wọ́n lélẹ̀ orí bẹ́ẹ̀ o, wọ́n máa lọ lé wọn ni wọ́n lọ jókòó jẹ́ o. Bàbá ti jẹ́wé jókòó jẹ́ fún wọn o. Làbá dúpẹ́ o, làbá dúpẹ́ o, làbá dúpẹ́ o. Ààrẹ Aṣíwájú Bọ́lá Tinubu gbé ìgbésẹ̀ akin lánàá, léyìí tí gbogbo àwa tá a mọ̀ nípa ọ̀rọ̀ ìlú tí ò bá wa lójijì, tá a mọ̀ yí pé bẹ́ẹ̀ lọmọkùnrin ń ṣe o, ó ṣeré bẹ́ẹ̀ pé ìgbésẹ̀ láti mọ̀ pé Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó gbé tó bá fẹ́ kí ìjọba rẹ̀ kó ní ìlọsíwájú, tó bá fẹ́ kí ìjọba rẹ̀ kó so èso rere, tí ò bá fẹ́ kí ìjọba rẹ̀ kó lábàwọ́n, kó ṣe wípé àwọn tó bá kó sínú ìgbìmọ̀ Gẹ́gẹ́ bí ìlànà orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Tinubu ní agbára láti yan àwọn kan sípò. Ẹ máa gbọ́ mi o, tó ṣe yí pé kò sẹ́jọ́ ọ̀yẹ̀ lọ́wọ́ ẹ̀wù, pàápàá tó bá ti jẹ mọ́ bí àwọn iléeṣẹ́ ológun, abẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló wà. GCFR kọ̀ọ̀kan àwọn senator kọ̀ọ̀kan kankan, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló lè pè wọ́n, tó lè mọ̀ láálí wọn pé kí ni mo fi wọ́n jọyè àwòdì sí tó lè gbá díẹ̀. Ṣùgbọ́n àwọn nínú àwọn tí ààrẹ yàn yìí, àwọn mẹ́ta kan bẹ́ẹ̀, àwọn míì náà tó ń bẹ́ẹ̀ tó gbé ààrẹ ó tún yàn o, tí ó gba àṣẹ lọ́wọ́ àwọn ilé ìgbìmọ̀ aṣòfin wa àgbà àti kékeré. Ṣùgbọ́n àwọn mẹ́ta kan ń bẹ o: immigration, béèyàn ṣe ń wọlé, béèyàn ṣe ń jáde; custom, bẹ́rù ṣe ń wọlé, bẹ́rù ṣe ń jáde; àti iléeṣẹ́ ọlọ́pàá. Àwọn ọ̀gá àgbà mẹ́tẹ̀ẹ̀ta yìí, á rí i pé acting, acting, acting ni wọ́n ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ilé ìgbìmọ̀ aṣòfin tá a ṣẹ̀ṣẹ̀ fi lọ́lẹ̀, ìyẹn lọ́sẹ̀ tó lọ ní ọjọ́ 13 oṣù kẹfà ọdún 2023, àwọn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe kí ni o, wọ́n ṣẹ̀ṣẹ̀ bu ọwọ́ lu àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ìdínú tẹ́ bá rí i pé wọ́n ń jẹ́ acting, tí ó bá wu ààrẹ, ó lè lo àwọn mẹ́tẹ̀ẹ̀ta, tó bá sì wu ààrẹ, ààrẹ lè ní òun fẹ́ pààrọ̀ wọn. Ṣùgbọ́n ìtọ́dájú náà tí gbogbo wa sì mọ̀ ní wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta, Yorùbá ni wọ́n ń bẹ ń bẹ̀, Yorùbá ni wọ́n ń bẹ ń bẹ̀. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tá a nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Ọ̀sẹ̀ 2 tí ààrẹ mi ti gba ìṣàkóso ni àwọn èèyàn ti ń pariwo, "Ah, go fast lélẹ́yìí, kìí ṣe go slow," torí pé Bọ́lá Ahmed Tinubu ó ti palẹ̀ mọ́ di ọjọ́ òní. Ipò ààrẹ ọba lójijì, kìí ṣe ẹni tí ó jáde lẹ́wọ̀n tí wọ́n kàn fi jù ú lórí pé máa bọ̀, àbẹ́ tó ṣe wípé àwa ló tọ́ sí túláàsì, ogún ilé wa ni, mo sì gbọ́dọ̀ débẹ̀. Kìí ṣe ẹni tó ní àǹfààní tó ṣe wípé láìkó ẹ̀gìrì àìfàwọ̀ rẹ̀ ṣe gbẹ̀du, olóde olóde kú lòdè wu gbẹ́gi ló ń ṣe débẹ̀. Ṣùgbọ́n ẹni tó ṣe pé ó ń bá a bọ̀, ó ń ronú. Ẹni tá à ń wí yìí ti ṣe senator rí, ẹni tá à ń wí yìí ti ṣe governor rí. Nígbà tó ṣe governor tán, ó di bàbá àṣàlẹ̀ yìí pé kò gbọ́dọ̀ bàjẹ́ o, kò gbọ́dọ̀ bàjẹ́ o, Èkó gbọ́dọ̀ bàjẹ́ o. Ó dúró láti wo bóòlù sì lè mú ìlọsíwájú, ìdàgbàsókè bá ìlú. Ó sì ń rò ó, kó àwọn èèyàn jọ. Tá a bá ń tanra wa nínú òṣèlú tá à ń ṣe lọ́wọ́ ní Nàìjíríà àti láfíríkà àti lágbàáyé, ọ̀kan pàtàkì ni Bọ́lá Ahmed Tinubu. Kí nìdí? Ó ti palẹ̀mọ́ di ọjọ́ òní, ó sì ti ń wo àwọn ọlọ́pọlọ pípé, orúkọ wọn ó ń bẹ lọ́wọ́ rẹ̀. Ìdí nu. Ṣùgbọ́n àwọn tó ṣe wípé nígbà tí wọ́n tẹ̀lé àǹfààní kan tí wọ́n fi wọ́n síbi ipò kan, lòun náà kàn wò wípé àwa náà lè bá yín ṣiṣẹ́, àwa náà gbọ́ ọkọ̀ yìí, ẹ̀yin náà gba kínní. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ìjọlójú tó tún ṣe ni wípé àwọn ipò kan ń bẹ tí ọmọ Yorùbá ò dé rí rárá, tá a sì ti gbóòórùn rẹ̀ báyìí, tí àwọn ọmọ Yorùbá ò débẹ̀ rí, tá a ti gbóòórùn rẹ̀ dáadáa ni. Ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ wo Lájí Àbáàsì, ẹ jẹ́ kọ́kọ́ lọ wo àwọn abala kọ̀ọ̀kan nínú àwọn ibi tí ọkọ́kọ́ ó ní kìmí tó ṣe pé ẹni tó bá jẹ́ tiẹ̀ ló gbọ́dọ̀ fi bẹ̀. Yẹ kọ́ lọ wo àwọn ibì kọ̀ọ̀kan tó ní kìmí tó ṣe pé ẹni tó bá jẹ́ tiẹ̀ ló gbọ́dọ̀ fi síbẹ̀. Ẹ jẹ́ ká wo Chief of Army Staff, olórí iléeṣẹ́ ológun. Ẹ jẹ́ á wo olórí iléeṣẹ́ ológun.
Abáwa lọ, abáwa bọ̀, ẹni tí wọ́n fi bẹ̀ ní Major General Taoreed Abiodun Lágbájá. Kókó bìlò bìlò, kókó bìlò, kókó bìlò làwa máa wí, àṣẹ gógó bìlò ní àgbẹ̀gbẹ̀ ìwé ìwé fìyà jẹ mí o. Kókó bìlò bìlò, kókó bìlò bìlò. Lágbájá ọmọ bàbá mukọ́mukọ́, oh sorry, àwọn èsì ọmọ bàbá mukọ́mukọ́. Ọ̀gágun àgbà Major General Taoreed Abiodun Lágbájá, the Chief of Army Staff. Ẹ pàtẹ́wọ́. Ọdún wo ni Yorùbá ti débì àbí Yorùbá ò débẹ̀ rí? Ọwọ́ kù sọ́wọ́ yìí. Ọ̀yá, ṣé Yorùbá débẹ̀ rí àbí Yorùbá ò débẹ̀ rí? Àbó Yorùbá ti débẹ̀ tipẹ́? Èyí ò wù kẹ́ á wí. Lọ́wọ́ yìí, Chief of Army Staff Major General Taoreed Abiodun Lágbájá, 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 Lágbájá. Tí bá lọ títí ní ìsìn, ẹnì kò lè máa kílẹ̀ mọ́ wa. Wá o, wá o, sọ mọ̀ mi, ó mọ̀ mi, ọmọ Lágbájá rèé o. Kí lorúkọ bàbá rẹ? Lágbájá. Kí ni ta Lágbájá? Àlókọ gangan, àní Lágbájá ni. Torí náà, àdúpẹ́ o, Major General Taoreed Abiodun Lágbájá, olórí iléeṣẹ́ ológun. Bí ṣe ń dùn wọ́n ní dùn wọ́n wá, ń dùn wọ́n, dùn wọ́n, dùn wọ́n. Àkànbínú ọmọ olódò dẹ. Ẹ jẹ́ tó wá lọ wo Controller General of Custom, ọ̀gá àgbà olùdarí olùṣàkóso àwọn aṣọ́bodè. Kí ló ń bẹ nínú ọkọ̀ yẹn? Aṣọ ni. Kí ni ń bẹ nínú kọ̀ǹténà yẹn? Ọkọ̀ la gbé nú ẹ̀. Ẹ̀ tí wọ́n mọ̀ jábọ̀ fún bàbá owó dé sìkìsìkì náà mi. Bàbá o, mo fẹ́ lọ fẹ́ kó mọ́tò mi òyìnbó, ìmọ̀ kó mọ́tò. Ẹ jẹ́ máa wò, èèyàn wá lè máa wá kó mọ̀ wọlé, kó wá lọ́ máa kó fáwọn Boko Haram, kó wá máa pa wá. Àti wà ń bẹ̀ ní ìsìn gbogbo ẹnu ọ̀nà ibodè wa tó ṣe pò ní powó fún orílẹ̀-èdè, wọ́n wá lọ gbá àwọn wèrè kan wá tẹ́lẹ̀ lórílẹ̀ Yorùbá. Àwọn àgbàyà kan sì ń bẹ, wọn ò lè sọ̀rọ̀. Kò sí tó burú bọ́mọ Yorùbá ò ṣe nídìí ààrẹ ní bẹ lẹ́mìí wọn. Àwọn náà wọ́n sọ Àtíkù ọ̀dá lọ́jọ́ sí, nígbà tó yá Àtíkù tó dáa, nígbà tó yá Peter Obi ni ẹ̀jẹ̀ lọ́rùn kẹra ọmọ Anambra làwọn náà. Ta ni ó wà ní kọ́sítọ́ọ̀mù? Iná ní Adéníyì Bashir Adéwálé. Adélé ni wọ́n sì wà títí ìgbà tí ilé ìgbìmọ̀ aṣòfin wọ́n fi buwọ́ lù. Ẹni tá à ń wí yìí, ọ̀gá àgbà kọ́sítọ́ọ̀mù ni, òkè sípa lọ gbé èèyàn wá láti iléeṣẹ́ ológun àbí láti ibì kan káwá ní kó wá sọ̀gá lé wọn lórí. Ìtọ́jú wọn ṣẹbẹ̀ láyé Buhari. Tẹ́ bá wo kọ́sítọ́ọ̀mù, àwọn Yorùbá bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí wọ́n kàwé dáadáa láti lè wá láti lè tún mú Yorùbá lọ́wọ́ lẹ̀. Inú àwa tá à ń pariwo fún yín pé ẹ̀jẹ̀ ọmọ wo débẹ̀, ẹ̀jẹ̀ Tinubu ó débẹ̀. Ẹ máa bá mi ṣí ètò yìí, ẹ mọ̀ pé wọ́n fún wa ní shadow ban. Àwọn ọ̀tá péèjì táwọn èèyàn tó ń follow wa ń lọ 258, àwọn èèyàn bíi 24 péré ni à ń rí. Ṣùgbọ́n nígbà táwọn èèyàn bá wa máa pè mí, àwa náà wò ó bẹ́ẹ̀ sì jẹ́ pé èèyàn 24 péré lẹ́ẹ̀ rí, àwọn èèyàn tó ti ń wò wá live wọ́n ti lé ní 1,000. Ṣùgbọ́n shadow ban tí wọ́n fún wa kò ní hàn. Ṣùgbọ́n tá a bá ń bá wa ṣe ẹ̀, tá à ń tẹ love, tá à ń tẹ like, Facebook ó wò wá ṣe láàánú. Eléyìí pé mi ju kẹ́ ẹ fún mi ní kí ni tẹ máa ń rà sticker bí tẹ máa ń rà fún yẹn lọ, ó pè mí o. Torí náà, acting controller general of custom, ọmọ Yorùbá lẹ̀ ló bẹ́ẹ̀, Adéníyì Bashir Adéwálé ńlá fi síbẹ̀ o. Àdúpẹ́ o. Ẹ já wo, wetin you carry? Stop there, you are under arrest. Ah, ìtì rí up arrest rí, under arrest ni. Àwọn tá a yàn sí Iléeṣẹ́ ọlọ́pàá acting náà làwọn náà o, acting ni wọ́n o, adelé ni wọ́n o, tílé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n fi bu ọwọ́ lù. Ọmọ Yorùbá àtàtà náà la bá ń bẹ̀. Iná ni DIG Káyọ̀dé Ẹgbẹ́tókun, acting Inspector General of Police. Mo rò pé iye wa ni bàbá yìí, ọmọ iye wa ni. Ṣé ẹ ti gbàgbé Ẹgbẹ́tókun? Ó ti bá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣiṣẹ́ rí nígbà tí bá mi ń bẹ ní gómìnà. Bóríire kọ̀rẹ́ mi, èmi gangan lóríire kan o. Bóríire kọ̀rẹ́ mi, èmi gangan lóríire kan. Torí náà, iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa, iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa, àwọn ọlọ́pàá náà ló fòrò wọn làwọn náà lẹ́lìkópítà wọ́n lè ti máa fò. Iléeṣẹ́ ọlọ́pàá wa, ẹni tí a fi síbẹ̀ ni DIG Káyọ̀dé Ẹgbẹ́tókun. Ẹgbẹ́tókun, gbogbo iye wa Ẹ̀gbádò, a kú oríire o, a kú oríire. Ó ní acting Inspector General of Police tí ó di IGP láìpẹ́ tí ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n bá ti bu ọwọ́ lù. Ẹ rí i pé Controller General of Custom Adeniyi Bashir Adéwálé, wọ́n bu ọwọ́ lu àwọn náà. Ṣùgbọ́n tí Chief of Army Staff, ìyẹn ni ti Major General Taoreed Abiodun Lágbájá, òyìn ò ní à ń bu ọwọ́ lù lẹ́yìn ọ̀sọ́ka ní lẹ́yìn ọ̀sọ́ka. Ẹ ti ń bẹ lórí àpèrè o, ó ti kú òun bẹ́ẹ̀, ó bá ṣe ní ọ̀bẹ̀rẹ̀ mo ń jọ̀ ológun bọ̀bọ̀ kú oríire o. Àṣẹsọ́jọ́ ò lè halẹ̀ mọ́ mi ta, èmi lọmọ lágbájá o. Tí bá gbé mọ́tò mi lọ, lẹ́mi bá ń lọ jẹ́jẹ́ mi pé mo fẹ́ lọ ṣe ìwádìí o ní Benin Republic, mo fẹ́ lọ Togo, tí ẹnìkan bá ní custom lòun, ṣé ó mọ̀ mí ni? Mi ò mẹ́ ẹ̀, èmi mọ̀ ní, èmi ọmọ ọ̀gá yín. Ọ̀gá wa wo? Adéníyì Bàṣírù Adéwálé. Ẹ má bínú sá, ọmọ bàbá ni yín. Bẹ́ẹ̀ ni o, ṣé ẹ rojú mi ni? Ẹ rí pa àjọra wa ni, àwa rẹ̀ o, àjọra wa o. Bẹ́ẹ̀ náà ni tí n bá ń lọ, táwọn ọlọ́pàá bá ní, "Stop there." Ẹ máa ní, "Wetin you carry? Open your boot." Ìbá sí boot mi fún wọn, ìwà dúró báyìí, ìfàtẹ̀mọ́nú. Tí a máa gbẹ́dá ṣe ti múnú bí mi o? Kí ló dé? Ìdá ṣe ti múnú bí mi. Sáà mọ̀ pé mi lọmọ ọ̀gá yín ni? Ọ̀gá wa wo? Èmi ọmọ ẹgbẹ́ tó kù. Ọ̀gá wa lẹ́la kọ́ mọ́ lórí báwọn. Èmi ò sí sí ọlọ́pàá, èmi ò mọ̀ bí ẹsẹ̀ máa ń pe ọ̀gá yín, àmọ́ bírọ́dà tèmi ni. Nígbà tí ìyá rẹ̀ fọyàn lẹ̀, nígbà ìyá rẹ̀ fọyàn lẹ̀, ìyá tèmi lọ́gbà ẹ̀tàn tó bá ẹ̀mẹ́wàá bá àtẹ̀jẹ́ ṣe mọ̀ pé ilé ìyá ni o, èèyàn sì máa ń cherish ilé ìyá rẹ̀ bí àṣà olóyìnbó. Èmi ni àbúrò Káyọ̀dé Ẹgbẹ́tókun. So incoming IGP, Inspector General of Police, tí ilé ìgbìmọ̀ aṣòfin bá ti bọwọ́ lù. Mo bá lọ síbì kan o, ṣé àgbàgbé nígbà mo wà lọ́dọ̀ bàbá mi Olóhùn Kúta. Ẹ má bá mi pín ètò, ẹ má bá mi ṣe àrẹ tọrọrọ ń bọ̀ o. Ẹ jẹ́ ká gbọ́wọ́ eléyìí wọlé. Nǹkan ìdùnnú ni, a sì gbọ́dọ̀ yá ayọ̀ dùnnú. Mo wà lọ́dọ̀ bàbá mi CON Ọba Oyèlúdé Ahmed Makama Tẹ́gbósù ní Kúta ní ọjọ́ 10 sẹ́yìn. Bàbá ní ká wo iléeṣẹ́ ìwọléwọ̀de wa, immigration service, ìpè àmọ́ ní Yorùbá ò débẹ̀ rí. Kí wá sí pé Yorùbá ò débẹ̀ rí nìkan kọ́, nígbà tí Yorùbá wà á débẹ̀ báyìí, àwọn ìyá wa, ìyá o, ìyá o, mo kúnlẹ̀ fa Òṣùpá Saheed Òṣùpá ọmọ orin, mo kúnlẹ̀ fa àwọn abiyamọ, mo pàgúnwọ́ fáwọn abiyamọ. Ẹ̀yin ìyá ò gbé fún ìyá wa ni wọ́n fi bẹ̀. Ìmàámi o, ìmàámi, ìyá wa ni wọ́n fi bẹ̀. Àǹtí mi o, sẹ́rí ìyá wa tí wọ́n fi bẹ̀ yìí, brother, sister, in-law, mother, father, parent, honor, friend, àwọn ìyá wa ẹ̀, àwọn àtò relate. Tí n bá fẹ́ lọ gba passport mi ní ìsìn, torí kò sí gbogbo passport kankan nílẹ̀ Yorùbá mọ́. Sàǹfàrà lẹ́ẹ̀tì lọ́ mọ́ gba passport. Ah, kò sí passport nílẹ̀ Yorùbá. Wọ́n tó bá sì gba Nàìjíríà passport, ₦125,000 níbi tẹ́ ti bàtàyé wa jẹ́ dé. Àwọn Ọbásanjọ́ ò sì ríyùn bí Tinubu ò sì ní dàrẹ́ ni lábá ti níyà wa ń bẹ́ o.
Mo ní, kí lorúkọ yín màámi tá a fi bẹ́ẹ̀ o? Wọ́n ní Caroline Wúrọ̀ọ́lá Adépọ̀jù. Caroline, Caroline Wúràọlá, Wúràọlá Adépọ̀jù, Adépọ̀jù, ọmọ wa ni yóò ṣe o, ọmọ wa ni yóò ṣe o. Wúrọ̀lá Caroline Adépọ̀jù, ọmọ wa ni, ìyá wa ni. Ẹ àbí àmọ́ bọ̀dá gbọ̀rọ̀ gbọ̀rọ̀ gbẹ̀fún gbẹ̀fún gbẹ̀fún. Ẹ àwọn eléyìí ẹ dáràn, àwọn ìyanu ẹ àwọn eléyìí lè gbé màálù mi tiwótiwó. Fún ìgbà àkọ́kọ́ làwọn Yorùbá bá di ọ̀gá àgbà níléeṣẹ́ wọléwọ̀de immigration ooo. Èyí mi àwọn ìlera ní ìyá wa mọ̀lọ́mọ mọ̀lọ́mọ tó fẹ́ ṣiṣẹ́ o, àkú oríire o. Tí bá wá lọ ní ìsìn báyìí, tí bá dé ọ́fíìsì àwọn immigration pé mo fẹ́ gba passport, ẹ bá ní 125,000 sórí yóò, ẹ bá lọ wí délẹ̀, má fi nǹkan kan sí o, torí wípé ọ̀gá yín sister mi ni o. Ọ̀gá wa wo? Àǹtí Wúrà ni. Wúrà wo? Caroline Adépọ̀jù. Wọ́n bá ní ẹ má bínú sáà lágbàgbà, orí tébù mi ó ti kú, wọ́n ti kó mineral, wọ́n ti kó malt, wọ́n bá gbé gúdà. Èmi mọtí àbá ni mi, bàbá ìpìlẹ̀ kẹsàn-án olóyè ní bẹ́ẹ̀ ni, èmi mọtí. Ẹ jẹ́ àmọ́ pé olóyè ni mí tẹ́lẹ̀ lẹ́ẹ̀pẹ́ mi lé tó báyìí. Ṣé àmọ́ pé olóyè Olúbàdàn ni mí? Wọ́n bẹ ẹ jókòó gbàgbàgbà, ẹ máa bọ̀ lókè. Wọ́n bá mú mi lọ sọ́dọ̀ ọ̀gá, èmi náà wà fẹ̀yìntì ìgbà máa ṣe ní àbúrò ọ̀gá àgbà Caroline Wúrọ̀ọ́lá Adépọ̀jù. Màá máa sọ̀rọ̀ lẹ́yìn kọ̀ọ̀kan, èmi náà wà change voice mi. Ẹlẹ́ ẹ bó lẹ̀sìn ni a máa rí passport wa gbà. Yóò bá kú oríire. Ó lè jọ bí eré lójú ẹni tí ó bá mọ tá a ti fojú winá. Ó lè jọ bí eré lójú ẹni tí ó bá mọ ẹni tá a fẹ́ tútò lórílẹ̀‐èdè. Nǹkan ti bàjẹ́ ní Nàìjíríà kọjá bẹ́ẹ̀, kò kéré. Ní tó ti bàjẹ́ ní Nàìjíríà ò kéré, ṣùgbọ́n bọ́ bá dáa, àwọn tá a gbóríyìn fún ni. Tó bá kù díẹ̀ tá a yóò tó, àwọn tá a mọ̀ wọ́n lépè ní àwọn mẹ́rin. Àwọn míì tó ń bọ̀ o, àwọn míì ń bọ̀ o, ṣùgbọ́n àwọn mẹ́rin, àwa là ń pẹ̀ǹgbẹ́ rẹ̀. Bá a bá sì fẹ́ kí ìlú ọ̀dà, àwọn téèyàn bá ní gbẹ́kẹ̀lé, àwọn mú mọ́ra. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe dáadáa o. Gbogbo iléeṣẹ́ ológun, gbogbo ibì kọ̀ọ̀kan ló mú àwọn èèyàn láti sún kọ̀ọ̀kan ni ló fi àwọn èèyàn sí. Kì í ṣe pé Yorùbá nìkan o ló fi àwọn èèyàn sí, ṣùgbọ́n Yorùbá àtòkèrè lẹ́lẹ́kún jíjì lólójú jíjì tí mẹ́kún sun. Yorùbá lọ, wọ́n bọ̀, wọ́n mú nǹkan bọ̀, wọ́n ní àtòkèrè lólójú jíjì tí mú ẹkún sun, pé kì í ṣe pé gbà yọ wà débi tí nǹkan ti ṣẹlẹ̀, omi ò ní tètè jáde, ṣùgbọ́n yóò ti máa sunkún ẹ̀bọ̀. Nígbà tí ó bá fi débẹ̀, omi ó ti máa jáde lójú rẹ̀. Ẹ já wo àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí mo ka orúkọ wọn yìí ká tó bọ́ sí ìpele àwọn orúkọ míì. Major General Taoreed Abiodun Lágbájá, the Chief of Army Staff. Boko Haram ń gbé sùnmọ̀mí, àwọn bandits ń bẹ nínú igbó, àwọn kidnapper ń bẹ nínú igbó, àwọn iléeṣẹ́ ológun wa, wọn ò ní nǹkan ogun, wọ́n ń kóbọn fún àwọn terrorists ni. A fẹ́ gbọ́ o, my brother, a fẹ́ gbọ́ o. Ẹ̀gbọ́n mi, a fẹ́ gbọ́ o. Àṣeyọrí yín ní ògo ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá àtàtà. Ẹlẹ́ẹ̀kejì, Adéníyì Bashir Adéwálé, ọ̀gá àgbà, Controller General of Custom. Wọ́n wá ń fi container wá kó ìbọn wọlé láti orí omi àbí orí òfurufú, àbí wọ́n ń gbé gba ojúgbó. Àfẹ́ gbọ́. Gbogbo àwọn tó wà nílẹ̀ lọ́nà òkè ọya, gbogbo Chad border ni o, Niger border ni o, Cameroon border ni o, ẹ bá wa pààrọ̀ wọn. Border Benin Republic wá ń bì, ẹ bá wa pààrọ̀ wọn. Gbogbo àwọn tó wà ní port, tó wà ní Tinka, Naco, ẹ pààrọ̀ wọn. Ìtẹ́yìn náà rí ni bí a ṣe ń jẹ àwọn Yorùbá.
Ní táwọn ọmọ wa ń rí tí wọ́n gbọ́dọ̀ sọ, ẹjẹ́ ló wọ́ tọrọ. Ẹni tọ́rọ̀ gbèrú jù lásìkò yìí, òun náà ni bùrọ̀dá mi, bàbá mi, Adéníyì Bashir Adéwálé, ọ̀gá àgbà fún iléeṣẹ́ aṣọ́bodè. Àṣeyọrí tiyín ní ògo ilẹ̀ Yorùbá, ibẹ̀ ní ìdùnnú Nàìjíríà. Nàìjíríà tuntun, Renew Hope, ìrètí, ìrètí ọ̀tun ìlà wàyí. Kíní kan mo sì fi ń dá gbogbo ẹ̀yin tá a yàn lójú. Mo ti sọ gbà mọ́ sọmọ ní à, ẹni tó bá ní wèrè lórí tó ń gbá lórí rẹ̀ ni ló lè ṣe kí ni o, ló lè darí Nàìjíríà. Tinubu burú. Bí bàbá yìí ṣe dáa tó, kèé gbà kéèyàn ó fi iṣẹ́ rẹ̀ ṣeré. Ẹ sọ ṣòkòtò yín kó le o. Ìgbà tá a bá ń kí yín ẹ kú oríire, ìgbà ló yẹ kéèyàn ó jókòó nu yàrá yín pé iṣẹ́ dé o. Ẹ wá wúwo ọmọ àlè, gbogbo ẹ̀yin tá a yàn án bẹ́ẹ̀, ẹ má wúwo ọmọ ọkọ. Tẹ́ ẹ bá wúwo ọmọ ọkọ, báwọn tó síwájú yín ṣe ṣe lẹ́yìn náà ó ṣe ṣe. Ẹ jẹ́ wà tí yín ó yàtọ̀ sí tiwọn. Ẹ jẹ́ ó yé wọn yín pé ẹ̀yin ọ̀jọ́ wọn. Custom, custom, ó sì dọwọ́ yín. Báwo làwọn èèyàn wọ́n ṣe ríṣẹ́ yín lẹ́lẹ́ bu ọwọ́ lùwé? Àwọn èèyàn wá kàwé rẹpẹtẹ, báwo wọn ó ṣe ríṣẹ́? Báwo wọn ó ṣe ríṣẹ́? Ẹ bá dé ara Èkó, èdè Haúsá lẹ́ẹ̀tọ́ máa gbọ́ nínú pọ́ọ̀tù wa. Wọ́n sì jókòó lọ́fíìsì ni wọ́n máa kó wá fún wọn, wọ́n máa kó wá fún wọn. Ẹ̀gbọ́n mi, bàbá mi, Adéníyì Bashir Adéwálé, ọ̀dọ̀wọ́ yín. Kí wá ṣèyẹn nìkan, gbogbo ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin, àfẹ́wèrè Yorùbá nù yín o. Ọmọ ọkọ Yorùbá la fẹ́ nù yín o, àfálábọ̀dé ọmọ Yorùbá. Ẹ ti wá dénú Haúsá ní kinní kan. Táwùsá bá ti dé ipò, bí Adéníyì Bashir Adéwálé ṣe wà ń bẹ̀ wọn, tí n bá fi èdè láì mọ̀ bí tí n bá fi èdè Yorùbá send message sí, ó yẹ kọ́kọ́kọ́ wò pé ara wa nìyí. Ẹ má jẹ́ gbẹ́yìnbọn àjàrà búkà lẹ́nu yín, ló lè bí mi inú o, ló lè bí mi inú gidi gan, torí pé a ṣe wàhálà lórí ibi tá ẹ wà yé o. Wíwà ń bẹ̀ yín tá ẹ yẹn yìí kò sẹ́yìn èmi o, kò sẹ́yìn àwọ̀ o tó ń wò mí. Àwa la ṣe wàhálà lórí kẹ́yìn ó débẹ̀. Àwa la àsìmọ̀nà Àbújá yìí o. Ìmọ̀ ibi tó ń pè lábújá ìdébẹ̀ rí. Èkó mi gan, ọdún wo mo ti dé Èkó mi gan kẹ́yìn? Ẹ má wàá dójú tì wá o. Tí ọmọ Yorùbá kan bá níṣòro tó bá wọ́dọ̀ yín, ẹ jẹ́ kílẹ̀kùn yín ó wà sí sílẹ̀ yìí. Ah, Haúsá kárí láì tẹ́ bá ti gbọ́ sànú, tẹ́ bá ti sọ èdè síra wọn, ó ti tán. Àmọ́ Yorùbá tí bá gbọ́ "How are you?" Ah! Adéníyì Bàṣírù Adéwálé Tẹ́sù, tí bá gbọ́ "What do you want?" Ẹgbẹ́ sí nǹkan ọmọ dààmú yín. Èmi ni "What do you want?" Èmi ò gbé ìfẹ́ sọ Yorùbá o, ìgbà English. Ẹ jọ̀ọ́, lẹ́nu iṣẹ́ èdè wa, àṣà wa, ìṣe wa, ẹ jẹ́ ká rí lára yín sà, ẹ jẹ́ ká rí lára yín mà. Bẹ́ẹ̀ bá ti pẹ́ nílùú òyìnbó, àbẹ́ bá ti pẹ́ ta tẹ́ ẹ̀ gbọ́ Yorùbá mọ́, ẹ jẹ́ á kọ́ yín. Àgbòwó àgbòwó. Tẹ́ ẹ̀ bá gbọ́ Yorùbá, èé gbowó, èé kọ́ yín, èé mọ̀ kọ́ yín lọ́ọ̀ láì owó dé sìkìsìkì mọ́. Ẹ̀yin kò tẹ̀ ní dójú tí wà Yorùbá dá lẹ́nu yín dáadáa. Ẹ̀rí bójú mi ti le, ojú mi ti le wá. Iléeṣẹ́ ọlọ́pàá mo fẹ́ lọ. Ẹ̀gbọ́n mi Yewa Ẹ̀gbádò Káyọ̀dé Ẹgbẹ́dòkun, DIG Káyọ̀dé Ẹgbẹ́dòkun, ṣé DIG ni wọ́n àbí AIG ni wọ́n? DIG Káyọ̀dé Ẹgbẹ́dòkun, Acting Inspector General of Police, ọ̀gá wa, ẹ̀gbọ́n wa, ibà mi ò dádì wa, ibà mi. Èyí náà mọ̀ pé yà ń jẹ àwọn ọlọ́pàá, kò sì sí tí ń fìyà jẹ àwọn ọlọ́pàá. Ìwà àjẹbánu ẹ̀yin ọ̀gá àgbà nílé iṣẹ́ ọlọ́pàá. Bóò ni àtúntò yóò ṣe wà fún iléeṣẹ́ ọlọ́pàá tí 20,000 bribe, 10,000 bribe tí màá fún ọlọ́pàá, tí màá ná 5,000 ọlọ́pàá pé mo fẹ́ fún ní bribe, ọlọ́pàá ní ebi ní pọ̀ gbà ₦20,000 ni.
Ìgbáyé gbádùn bó ni ó ṣe wà fún iléeṣẹ́ ọlọ́pàá. Gbogbo àwọn ghost worker tẹ́ kàkọ́ ó bẹ̀rẹ̀ pẹ́tẹ́, ọlọ́pàá tí ò sí láyé tí ẹ sì ń gbowó wọn, ọ̀rọ̀ àkùtà tiẹ̀ ló lẹ́kọ̀ọ́. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ń gbé bọ̀. Gbogbo òyìn wọn tiẹ̀ ná búrẹ́dì yẹn ọmọ ní gbogbo òṣèyún ṣe mọ́ gbogbo òyìn nísìn, gbogbo táwùsọ lérò rẹpẹtẹ tí wọ́n wàá mú orúkọ ọ̀rọ̀ kan tí wọ́n kọ́ pàwọn Yorùbá náà bẹ́ẹ̀ sáfíìsì, gbogbo èyí ó dópin. Ṣèbí Tinubu ni bàá mi Tinubu, ẹ ríran wò, ẹ ríran wò. Ẹ jọ̀ọ́, ẹ̀gbọ́n Káyọ̀dé ẹgbẹ́ olórí ẹgbẹ́ Ẹgbẹ́tókun, ẹ jọ̀ọ́, ìgbáyé gbádùn iléeṣẹ́ ọlọ́pàá, kí wọ́n ráyé gbé, kí wọ́n sì gbádùn. Tí wọ́n bá rí i, kò ní sí wàhálà nílùú. Nǹkan ò ní máa ṣẹlẹ̀ kákọ́ ọlọ́pàá kí wọ́n láwọn ò ní ọkọ̀. Tá a bá wọnú ilé ọgbà ọlọ́pàá, ó kéré jù tí ọlọ́pàá 20 bá ń bẹ ń bẹ̀, ó kéré jù ó yẹ ká bá ọkọ̀ 10 lórí ìdúró, láwọn ọkọ̀ káà gidi tó ṣe pé ọlọ́pàá ọkọ̀ kan, ọlọ́pàá méjì, ọkọ̀ kan, ọlọ́pàá méjì, bó ṣe yẹ kó nínú gbogbo owó ìta ń gbà. Èyí náà mẹ́ta táwọn ọ̀gá yín ń dà lọ kíláàsì. Àwọn èèyàn ń kó burúkú owó ní iléeṣẹ́ ọlọ́pàá. Ọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ń kó owó. Káyọ̀dé, DIG Káyọ̀dé Ẹgbẹ́tókun, ọ̀dọ̀wọ́ yín. Ẹlẹ́ẹ̀kejì, aláwọn ọmọ o, àwọn ọmọ wa tí ń kàwé tó ń gbá lórí wọn, ẹ fi wọ́n sípò. Gbogbo àwọn ibi tó yẹ kẹ́ ráwọn ọmọ wa lọ ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ nílùú òyìnbó, ẹ fi wọ́n síbẹ̀. Àwọn drone, CCTV camera, àwọn ọkọ̀ yín, gbogbo ẹ̀, body camera fún iléeṣẹ́ ọlọ́pàá, gbogbo ẹ̀ ní ẹjọ́ wà. Iléeṣẹ́ ọlọ́pàá ó ní drone tó ṣe wípé tí wọ́n bá gbé sókè báyìí, tí wọ́n bá ní kankan ṣẹlẹ̀ níbì kan láti ọ́fíìsì yín tẹ́ wà lẹ́ẹ̀mọ́ jókòó lẹ́ẹ̀kan mọ́ ní ìwò inú ọ̀yá ṣé sẹ́yìn nìyẹn. Àwọn tí wọ́n ń kó àwọn èèyàn àti báyìí báyìí báyìí, ẹ lọ bí báyìí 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 báyìí, ojú ẹni yìí ní ẹ sọ ẹjọ́ sùn lálẹ́, ẹ lọ mú mọ́lé. Kò sí ní tó le, gbogbo ẹ̀ ní bẹ́tẹ́ ẹ lè ṣe. Drone ń bẹ tó ṣe pé tó bá wà ní òfurufú tí ó sì wà lókè tó pé èèyàn lè mọ̀ rí, tẹ́ rò pé ẹyẹ ni, tí ó sì wà ń bẹ̀ fún 32 hours tí ò ní jábọ́, tí ó sì máa ṣe àmì. Drone ń bẹ tó lè lọ láti Ìbàdàn tẹ́mi wà, tó lè lọ sí Àbújá tí ó sì padà. Ẹ wọ́n wá kidnap èèyàn ní o, tí wọ́n gbé, tí wọ́n fi wo gbogbo àgbègbè rẹ̀, tí ó sì máa rí gbogbo àgbègbè, gbogbo ẹ̀ lẹ́mọ̀. Ṣùgbọ́n gbòò sí pé àwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lánàá ni wọ́n ń jí wá gbé. Bó bí wọ́n ní wọ́n jí èèyàn gbé o, wọ́n ṣe nǹkan kan, àárọ̀ náà àbáyọ àwọn DPO yìí gba rìtọ́ọ̀nù. Káyọ̀dé Ẹgbẹ́tókun, DIG Káyọ̀dé Ẹgbẹ́tókun, gbogbo eléyìí lẹ gbọ́dọ̀ bá wa ṣe. Tọ́lá wa kan ń bẹ, àwa ti sáyẹn, ẹ̀rù ọba wa, àwọn sọ̀rọ̀ ẹ̀ sì lè fi mí ṣe kankan. Ọmọ ààrẹ Tinubu rè, tẹ bá sì fẹ́ tíráì rẹ̀, ẹ lè gbé mi wò káàrẹ Tinubu wá gbọ́, ẹ mọ̀ bóyá mo mọ̀ ẹ̀yàn. Èmi ti mọ̀ ẹ̀yàn dókè, mo ti mọ̀ ẹ̀yàn dókè tó ní ti bá wà Àbújá, ti bá ń bọ̀, ti bá kalẹ̀ bọ̀ kókókó, táwọn èèyàn bá ní tálẹ̀ wá sẹ́yìn lápọ̀mẹ́ǹtì, èmi mo fẹ́ rí bàá mi, ẹni tí mo lápọ̀mẹ́ǹtì. Ọ̀gá Inspector General of Police Káyọ̀dé Ẹgbẹ́tókun ni mo fẹ́ rí láti bo. Tẹ bá ti dé tẹ̀sán fún yín pé ọmọ àbúrò dádì, mọ́mí, sister, uncle, parent wọn ló fẹ́ rí wọn láti Àbújá, ọmọ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, gbogbo wọn gbé palí. Ẹ̀yọ́ ọmọ ẹ̀gbẹ́ gbọ́wọ́lẹ̀ gbọ́wọ́lẹ̀ ìwà dọ́fíìsì ọ̀gá ẹ̀gbọ́n ẹ̀kú iṣẹ́ orí yẹn ọ̀kànkì èèyàn rí lẹ́yìn ẹ̀ dàbí àwọn kan. Ẹ̀já mójútó bí ojú ọ̀nà wa àti ẹ̀dúpẹ́ tá a bá ń lọ káàkiri, àwọn checking point ń bẹ táwọn iléeṣẹ́ ọlọ́pàá tó ń bẹ ń bẹ. Àwọn kan ń bẹ, kì í ṣe pé torí pé wọ́n fẹ́ gba bribe. Mo lè fi gbogbo ẹnu sọ, nínú ẹ tó ń rìn káàkiri ilẹ̀ Yorùbá ni mo jẹ́. Mo sì máa ń gbóríyìn fún iléeṣẹ́ ọlọ́pàá tá a bá ń lọ lójú ọ̀nà, tí wọ́n bá dá àwọn èèyàn dúró, tí wọ́n bá ti wọnú ọkọ̀ rẹ tó ò ní ẹrù òfin kankan, wọ́n ní ọmọ lọ ni. Tí wọ́n bá sì ti dé mi dúró pẹ̀lú pé sticker pé press ni mí, á dúró.
Wọ́n bá tẹ̀ tí rí mi, ibo lẹ́ lọ, bí báyìí là ń lọ, báwọn sọ̀rọ̀. Àdúpẹ́ ń bẹ̀ o. Ìmàámi o, ìmàámi, ìyá mi Caroline Wúrọ̀ọ́lá Adépọ̀jù, ìyá mi Caroline Wúrọ̀ọ́lá Adépọ̀jù, immigration ni wà, àwa náà mọ tójú wa ń rí. Kí ló ṣẹlẹ̀ sí àwọn passport tí ò fi sí ní gbogbo ilẹ̀ Yorùbá mọ́? Àmọ́ population ọmọ Nàìjíríà, àmọ́ population iye figure passport ti bẹ́ẹ̀ ta. Láìpẹ́ làwọn kan pè mí láti pèpè Canada tó fẹ́ gba passport fún èèyàn méjì. Bọ́lọ̀ ń fẹ́ nígbà mo pe ọ̀rẹ́ mi ní immigration office nìbàdàn, kò sí passport. Nasarawa, Nasarawa ní Láfíà ni wọ́n ti lọ rí gbà. Wọ́n sì ná ₦125,000 ní passport wa tí ò yẹ kó ju ₦5,000 lọ, ní passport wa tó yẹ kí wọ́n máa fún wa lọ́fẹ̀ẹ́. Ṣùgbọ́n nǹkan ń bàjẹ́ sí lójoojúmọ́ lórílẹ̀‐èdè mi. Tẹ́ bá ti fẹ́ nìkan sípò, ó ti gbà yí pé kò pọ̀ ọbẹ̀ òun nu. Ìjẹ́ dé báwọn tàná ṣe kó tiwọn náà lóòkó tiẹ̀, ṣùgbọ́n ẹ pẹ́ náà ju súyà tí ọ̀tá lọ. Bẹ́ẹ̀ bá mú jẹ láyé, ẹ̀ lè mú jẹ lọ́run. Ẹ máa tanra yín. Àfi bí ọ̀bá sí ọ̀run tí ò sí ìdájọ́, tí ò sí ọjọ́ àjíǹde, pé tá a bá ti kú a ti kú náà ló kù, máa ṣe bó ṣe wù ọ́. Torí náà, ìyá wa Caroline Wúrọ̀ọ́lá Adépọ̀jù, ìwọléwọ̀de, ẹ bá wa mójútó. Àwọn wo ni wọ́n ń wọ Nàìjíríà? Gbogbo àwọn Fúlàní darandaran, páàsì gbọ́dọ̀ wà tẹ́ mọ́ fún wọn. Tó gbé tí ó bá ti ní páàsì lọ́wọ́, ká tètè kó wọn padà sọ́nà ibi tí wọ́n bá ti ń bọ̀. Ìdí nu tó ṣe wípé àti iléeṣẹ́ ológun, iléeṣẹ́ aṣọ́bodè custom, iléeṣẹ́ ìwọléwọ̀de immigration àti iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ṣiṣẹ́ pọ̀ níbẹ̀, àwa la wà ńbẹ̀. Ìdí oríire wà nù, ìdí oríire wà nù. Àwọn tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tún yàn tó tún jẹ́ Yorùbá pọ̀. Ẹ ti rí i pé lásìkò yìí, olórí àwọn òṣìṣẹ́, Honourable Fẹ́mi Gbàjàbíàmílà, àwọn ni wọ́n ń bẹ ńbẹ̀, tí wọ́n wá láti Lagos Island. Ọmọ oníbìíníran ni wọ́n. Téèyàn bá dẹ́kọ̀, Gbàjàbíàmílà, orúkọ ìran gbogbo wọn ni. Gbàjàbíàmílà pọ̀. Kódà ẹni tí ń ta ọṣẹ, tó bá ti pé Gbàjàbí náà ni ọmọ jẹ́, ọba àjẹ́ lọ́ọ̀yà. Ẹni tí ń jẹ́ bábà náà wọn, orúkọ náà ni, torí pé orúkọ ọ̀ràn wọn ni. Anébìíníran ni wọ́n, anébìíníran òun ni wọ́n. Torí náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá míì náà tó ń bẹ ńbẹ̀ tó ṣe pé áákà láwọn iléeṣẹ́ ológun, láwọn irú Colonel Adébísí Ọ̀nàsànyà, irú àwọn báyẹn, Brigade Guard Commander, gbogbo àwọn tí wọ́n gbé lọ sí Àbújá, irú Lieutenant Colonel Moshood Abiodun Yusuf, ọmọ Yorùbá ni tó wà ní Àbújá. Bẹ́ẹ̀ náà wọ́n pọ̀ bámbámbá. Jẹ́ tó wo Yorùbá míì tó ń bẹ ńbẹ̀, ẹ jẹ́ wo Yorùbá míì tí mo tún rí ní bẹ́ẹ̀. Iná ní Lieutenant Colonel Olúmídé A. Akíngbésọ́tẹ̀, àbí Yorùbá ni, Yorùbá ni. Wọ́n tún wà bámbámbá. Àwọn Yorùbá míì bẹ́ẹ̀ ńbẹ̀ tá a tún rí. Irú ẹ̀ ní Captain Kazeem Ọlálékan Sùmánù àríbẹ̀, Major Kamaru Kóyèjọ Hamsat, Yorùbá ni tá a tún rí. Major TS Adéọlá, àti bóyá obìnrin ni wọ́n ní, bóyá ọkùnrin ni wọ́n ní, Yorùbá ni. Ọ̀pọ̀ bámbámbá láwọn Yorùbá tá a rí. Àwọn ẹ̀yà míì náà ń bẹ ńbẹ̀. A sì tún yàn àwọn míì náà tó ṣe wípé iṣẹ́ wọn ó tó yàtọ̀ báwọn. Bẹ́ẹ̀ náà ni Malam Nuhu Ribadu, National Security Adviser, àyàn sí Nuhu Ribadu. Ẹ̀pọ̀ wọn àti bàbá tí ń bọ̀ tipẹ́. Fúlàní ni Nuhu Ribadu, ṣùgbọ́n nínú àwọn tó dáa òun ló wà. Torí náà, a dúpẹ́, a dúpẹ́ gidi gan. Ẹlẹ́ẹ̀kejì, ìjọba ní kí náírà Ó dúró, kó fẹsẹ̀ rinlẹ̀. Mo rò pé six kí ni wọ́n gbé náírà sí náà? Ṣé 660 kan ní ₦660? Tẹ́lẹ̀ ₦445 ló wà, wọ́n wá gbé sí ₦660 torí láti lè jẹ́ pé wọ́n ní gbogbo báǹkì àti kinní kí wọ́n máa ṣe níye kan náà. Á rí i pé 740, 750 ní à ń ṣẹ́ náírà níta. Pẹ̀lú iye tí wọ́n gbé náírà sí pẹ̀lú dọ́là, dọ́là kan ní o ni wọ́n wá gbé sí ₦660. Mo fi ń dá wa lójú, àwọn tí wọ́n fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nímọ̀ràn kí wọ́n gbé dọ́là sí ibi tó wà yìí, wọ́n fẹ́ẹ́ fi bàjọba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu jẹ́. Ọlọ́run nígbà fún wọn. Torí àkọ́kọ́, nígbà tí Emefiele ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ₦665 ni lóòótọ́, níta ₦740 ni. Lójú wa ní ìsìngbà wọn ti wá gbé sí ₦660 pé ní ká máa rí iṣẹ́ àwọ̀ wàá rí wípé ó dín kò dín. Mo fi ń dá wa lójú, tá a bá ṣọ́ra pẹ̀lú tó wà, nígbà tó ní ọba fi parí, dọ́là ó ti di ₦1,000. Kí ló dé tó ṣe pé ₦665 kò lè kọ́kọ́ dúró bẹ́ẹ̀ náà? Sọ́nùbí tó jẹ́ adelé báyìí, òun náà lọ́bẹ̀ Emefiele ṣiṣẹ́. À ń wò pé Yorùbá ní Sọ́nùbí, kìí ṣe bí bàbá wa Muibi Sọ́nùbí o tó wò gbowó olówó. Àwọn Sọ́nùbí eléyìí tí ń gbowó olówó bọ̀. Àfi kí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kí wọ́n gbọ́n yọ. Tí wọ́n bá ti ṣe gbogbo ìwádìí tán, kí wọ́n gbọ́n yọ, kí wọ́n wẹ́lò míì gidi fi bẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn àtẹ̀mẹ́fẹ̀lẹ̀ náà wọ́n jọ bàjẹ́ débi tó dé yìí. Àwọn wọ́n jọ bàjẹ́ débi tó dé. Àwọn yìí náà ni. Nísìnyí, àwọn òṣìṣẹ́, àwọn tó ń wọkọ̀ òfurufú, wọ́n ti ń pariwo. 640 ni wọ́n pè é, ₦702 ni wọ́n ń rí rà. Gbogbo ẹ̀ ní àwa ṣèwádìí tí gbogbo tí sì ń lọ. Dọ́là sì wọ́n láti 465, ẹni kọ́ bá lè dúró, ẹgbẹ́ sí 660 ààfẹ́ ẹ. Gbogbo à ń ra epo ní 550, 520 ní epo wa lépo wa. Kò sí tó jọ wọ́n dọ́là tí ò dáa ni. Tí dọ́là bá di $100 lónìí, á pé dọ́là di $100, epo wa lè ra kọjá ₦70 per litre. Ẹ béèrè, tí dọ́là bá pé àwa gbé ọ̀dà o láyé àwọn Jonathan, kí Buhari ó tó kó rẹ̀ dé, èló là ń ra jálá epo? Pẹ̀lú pé subsidy wà, èló là ń ra jálá epo? Torí pé dọ́là ò wọ ₦200, dọ́là ò kọjá láàrin 150 sí 190. Tí dọ́là bá di ₦100 lónìí, a lè ra epo kọjá ₦70, bóyá gan ló lè kọjá ₦30. Owó wa tí ọ̀dà ní nǹkan fi ń wọ́n. Ọ̀dà ẹ wo, nígbà mọ̀ bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ ní à epo yìí sì lẹ́sìn sí iye táwọn ń rà l'Amẹ́ríkà. Mo ní nítorí pé ẹ̀mọ́ tí ń lọ. Nàìjíríà lọ́rọ̀ ajé rẹ̀ dáa jù láfíríkà. Nàìjíríà lówó rẹ̀ wá burú jù, lówó rẹ̀ bàjẹ́ jù láfíríkà, Nàìjíríà ni. Mo ní kí ọyẹ ẹja àjọ wò ó, ₦550 làwa ń ra epo. Mo ní ẹ lè ra epo ní $550 l'Amẹ́ríkà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, owó Nàìjíríà, náírà ju dọ́là lọ. Níjọ́un, àwọn ọmọ Nàìjíríà tí ń lọ kàwé ní UK, United Kingdom, ní London, ìlú ọba, tí wọ́n bá ti lọ kàwé, tí wọ́n ò bá lọ sí class, àwọn òyìnbó wà á kọ́ wọn lé, torí wọ́n mọ̀ pé àwọn òròwó gbà, owó wá sì dáa. Láyé Gowon, British kan náà, British táwọn èèyàn wá ń sá lọ tí wọ́n lọ ń ṣẹrú ní ìsìn. Nígbà tí ìṣẹ̀ṣẹ̀ pé mo ti sọ ti Saudi Arabia, nígbà tí ìṣẹ̀ ń ṣẹ́ Saudi Arabia tó sì ta Saudi Arabia, Nàìjíríà ń fún Saudi ní grant nígbà náà, tá a fún wọn lówó, ẹ fi gbọ̀n sí ara yín nù. Saudi lọ́wọ́ ń gbọ̀n sí ara Nàìjíríà nù ní ìsìn. Bẹ́ẹ̀ náà ni British, nígbà tí ìṣẹ̀ ń ṣẹ́ wọn tí wọn ò rówó àwọn olùkọ́ wọn san, Nàìjíríà sanwó tíṣà wọn láyé Gowon. A ti gbàgbé, Nàìjíríà sanwó àwọn tíṣà wọn láyé Gowon. Àwọn bàbá wa kún bẹ láyé níbi tí owó ìpọ̀dé tá a mọ̀ tá a fi lò. Gowon sọ́ngbà náà, ó ní Nàìjíríà lówó, ìṣòro tá a fowó ṣe ni. Awólọ́wọ̀ dẹ̀ pín gbà náà pé ó dáa, já máa ṣe àwọn bíríìjì káàkiri sórí odò, ká máa ṣe àwọn, ká máa da ọ̀dà àwọn, ká tún máa wú títì, ká tó máa tún míì ṣe, ká ní tá à náwó fún yọ́ mọ̀ create job. Owó ìtọ́ wá wà ńlẹ̀ tá a lò ni wọ́n ń kó. Nàìjíríà ní owó, àní mo máa sọ́sẹ̀, Nàìjíríà ní burúkú owó, owó tí ń dẹ́rù bòsì Nàìjíríà ní. Sẹ́rọ owó tí ń bẹ ní Nàìjíríà nìkan, gbogbo tí ń jẹ́ West Africa, tí Nàìjíríà bá ná dáadáa, á tó fi tún gbogbo West Africa ṣe, tí gbogbo West Africa ò ní tí wò ní tòsí, tí yóò sì ní jà wá, táwa go ní mọ̀ sọ pé owó wa ni wọ́n ń ná fún àwọn ìlú míì, torí pé á ṣe gbogbo nǹkan tí ó dáa. A lówó la fẹ́ ṣe tírẹ́nì láti Niger wá sí Èkó, kò sì sí láìfí ń bẹ̀ tọ́rọ́ pọ̀lọpọ̀ àwọn èèyàn ọmọ ìtẹ́fẹ́ fi ṣe corruption wa náà ló fà á, ìwà wa náà ló fà á. Tẹ́fẹ́ fi ṣe tírẹ́nì láti Niger wá sí Èkó, kò sí tó burú. Àwọn Europe náà ní Niger tóbi gan, ilẹ̀ wọn, ẹ jẹ́ n wò, ilẹ̀ wọn julẹ̀ Nàìjíríà lọ. Àwọn orílẹ̀-èdè tí Niger sì bá pààlà pọ̀, ẹ jẹ́ sáré wò wá. Lájí Àbáṣe ọgbọ́n òkú lè jẹ́ kó sùn. Niger ní, ẹ jẹ́ n wo iye ilẹ̀ Niger, four hundred and Niger ní ilẹ̀ tó jẹ́ 489 square mile nílẹ̀ wọn. Ẹ jẹ́ n wo Nàìjíríà. Nàìjíríà ní 356,000, 356,000. Niger ní 489,000. Ilẹ̀ wọn tóbi jù ilẹ̀ Nàìjíríà lọ. Ṣẹ̀wárí Niger yìí, àwọn olóbá pààlà, ó bá Algeria pààlà, 919,000 nílẹ̀ Algeria. Algeria nìkan ó tó Nàìjíríà mẹ́ta nílẹ̀ tí wọ́n nínú, kì í ṣe population èèyàn o. Ó bá Libya pààlà. Libya tóbi nílọ́po Nàìjíríà lẹ́ẹ̀mejì. Ní Libya jẹ́ 679,000 square kilometre, square mile. Ó sì bá Chad pààlà. Chad náà tóbi ju Nàìjíríà lọ. Ìtí wọ́n wá fẹ́ ṣe ni pé àwọn orílẹ̀-èdè Niger yìí, dípò kí wọ́n máa gbé ẹrù gba Nàìjíríà, wọ́n wá ń gbé gba Chad lọ sí Cameroon, wọ́n wá tún ń gbé lọ sí, ó sì tún bá Niger yìí bá Benin Republic pààlà. Ìjẹ́ tó wo, mò ń bọ̀, mo tún fẹ́ wo orílẹ̀-èdè tó bá ọba kìíní pààlà, Burkina Faso ọba pààlà. Láti Burkina Faso wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbé gba wọ́n, láti Burkina Faso wọ́n ó gbé gba, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbé wá sí Ghana, tàbí kí wọ́n gbé wá sí Togo, tàbí kí wọ́n gbé wá sí Benin Republic. Àwọn ibi tẹ́ ń gbé ẹrù gbà nu. Gbogbo ibi tẹ́ wọ́n ń gbé ẹrù gbà yìí, kò sẹ́ni tó wá sí àbọ́dà tó wọn bíi Nàìjíríà. Nàìjíríà sí àbọ́dà pẹ̀lú Niger gan-an, ṣùgbọ́n tí wọ́n bá wá ń gbẹ́rù bọ̀, àwọn ológun ó dá wọn dúró, ọlọ́pàá ó dá wọn dúró, migration ó dá wọn dúró, custom ó dá wọn dúró, gbogbo wọn, wọ́n dẹ̀ ń gbowó. Wọ́n sì fẹ́ kó ẹrù wá sí Èkó ní tá a fi gbé pọ́ọ̀tì wálẹ̀ nìyẹn. Landlock ní Niger, landlock ní Chad. Àwọn tó wá jẹ́ landlock báyìí bíi Burkina Faso, gbogbo wọn báwọn, àwọn yẹn jẹ́ landlock tó ṣe pé omi ò dọ́dọ̀ wọn. Wọ́n wá orílẹ̀-èdè tó bá ní omi láti máa gbé ẹrù gbà. Ọ̀dà ẹja ṣe train ẹ lówó ọkọ̀ òfurufú bàálù, ẹrù tó yùn ó kó, ẹja ṣe train láti ní Èkó lọ sí Niger, láti Niger wá sí kínní Nàìjíríà lọ, tọ́lá wa la fẹ́ ṣòwò. Nàìjíríà ló gbé láti ibi bọ́dà àwọn tí wọ́n bá wọn ṣe sí ẹnu pé wọ́n tẹ́ bá ti wò táwọn custom, migration, tẹ́ bá ti wò tán, àwọn security ó dẹ̀ wà nínú train, tẹ́ bá ti wò wọ́n ń kó bọ̀ lẹ́kọ̀ọ́ nìyẹn. Kì í ṣe pé train ẹ̀yọ́ wà mọ́dé lójú ọ̀nà, wọ́n fẹ́ máa jáwọn èrò lẹ̀, wọ́n ń kó bọ̀ lẹ́kọ̀ọ́. Wọ́n bá sì ti kẹ́rù ẹrù wọn lẹ́kọ̀ọ́, wọ́n kó omi lọ́nu. Ẹ wá wòye àwọn jáǹgàlí, wọ́n ń gbégi dáná, gbogbo ẹ̀ oríṣiríṣi ìdààmú tí ń dójú tì wá, ìdí tẹ́ fi gbé kalẹ̀ nu.
Bí wọn ò pilẹ̀ ṣe train tẹ́lẹ̀, ọkọ̀ ń bẹ ń bẹ̀, torí pé àjọṣe àbọ́dà ni. Òfin àgbáyé ò sì sọ pé torí pé mo ti jọ́ ọmọ Nàìjíríà kí n má lè lọ Cameroon, kí n má lè lọ Benin Republic, kí n má lè lọ Chad, kí n má lè lọ Niger, gbogbo àwọn alámúlégbè Nàìjíríà. Ìdínú torí pé owó tá a ní a lè fi ṣe nǹkan, ṣùgbọ́n tá a bá ná fáráàlú ní máa fi ta wá lára. Ọ̀pọ̀lọpọ̀ lómi tó bá sì gbọ́rọ̀ àní gbé sínú làákàyè. Irú àwa àti kinní nìṣe, tá a bá ṣe train láti Nàìjíríà lọ sí Benin Republic ní Kútọ́nù ń bì, a kàn ṣe nítorí béèyàn ọba lọ torí kinní ni. Àwọn náà ní port tiwọn ní Àjàṣẹ́, Porto Novo, táwọn náà ń kó ẹrù. Wọn ò ní bùkátà pé wọ́n fẹ́ wá kó ẹrù wọn o, a fẹ́ kẹ́rù lọ o, àbá fẹ́ gbẹ ẹrù o, a ní bùkátà nǹkan tá a fẹ́ lọ gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n Nìjẹ̀ tó ní àwọn nǹkan ẹ̀rí, gbogbo iléyá lóde ní ìsìn báyìí, Nìjẹ̀ lọ́pọ̀lọpọ̀ ẹran tá à ń jẹ ló ti ń wá. Nìjẹ̀ ló ti ń wá àwọn màálù, àwọn ní dáadáa. Kódà wọ́n á máa supply Saudi, wọ́n á máa supply àwọn country míì. Ìdínú tíjọba àpapọ̀ fẹ́ fi gbégbé irú ìgbésẹ̀ bá ń dà bí, torí ẹ wá gbé gbàtà síwájú tí wàá débẹ̀, wọ́n sì ìgbésẹ̀ sì tó ń lọ tí ó sì máa mówó wọlé fún wa ni. Ó ní iye billions of naira táwọn rí ń bẹ̀ lóṣooṣù, ó ní iye táwọn rí ń bẹ̀ kanu. Ṣùgbọ́n òsì tá a bá wá tún náírà ṣe kí náírà lágbára, owó Nàìjíríà ò dáa mọ́, ó ti bàjẹ́. Ẹ lọ wo gbogbo àwọn orílẹ̀-èdè tọrọ ajé wọn ò dáa, tọrọ ajé wa owó wọn dá. Ẹ wo Ghana, ìdínú owó Ghana ti dá láyé ìjọ́un. Àwọn ọmọ Ghana ń bẹ ní Nàìjíríà, wọ́n wá ń ṣiṣẹ́ só bàtà, àwọn ẹlẹ́rìí ń bẹ. Gbogbo àwọn iṣẹ́ rándanràndan tí ò lówó lórí, àwọn ọmọ Ghana lẹ́rìí ń bẹ. A máa gbà wá, wọ́n máa bá wa káwọn ọmọ wa ní lesson, torí pé English speaking country ni wọ́n. Àwọn lẹ́rìí ń bẹ. Àwọn aṣẹ́wó ní gbogbo òtẹ́ẹ̀lì, àwọn ọmọ Ghana ni. Àpadà sí burúkú kò mà ní jẹ́ tiwa o. Lónìí, àwọn aṣẹ́wó tó gbóná kì í sọmọ ẹgbẹ́ ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá, wọ́n kún Ghana rẹpẹtẹ tí wọ́n ń ṣe aṣẹ́wó léyìí tí ò sí nínú ìran wa. Tẹ́ bá wá dé Ghana, àpadà sí ibú wa dé. Ẹ wàá rọ ọmọ Ghana kankan ní Nàìjíríà. Tọmọ Ghana bá wá sí Nàìjíríà wá fún tourism gbé, mo fẹ́ lọ wo bí táwọn bàbá wa sá lọ lọ́jọ́ sí nígbà tí ìyà ń jẹ wọ́n. Kò sí ìkankan, wọ́n sì bẹ́ Nàìjíríà. Ṣùgbọ́n èèyàn ò lè nírú ààrẹ Buhari àtàwọn èèyàn rẹ̀ lókè ọya kó rò pé Nàìjíríà ó ní lọ síwájú, torí pé àkọ́kọ́, ìnákùná làwùsá máa ń náwó. Ẹ̀ẹ̀kejì, wọ́n nígbàgbọ́ wípé àwọn lè kú lọ́la káwọn náwó bọ́ bá ṣe wù. Ìmọ̀ ibi táwọn ti rí Ìsìláàmù tiwọn. Ìnìkéyàn ọmọ ronú ó ṣe bímọ nígbà ọmọ pé ó lè kú lọ́la, bàbá ti bímọ. Wọ́n wá ná owó, wọ́n bá ọrọ̀ ajé Nàìjíríà jẹ́. Kò sétò, kò sófin. Ní tó bá yẹ ká ṣe pé lànà ní kò sọ̀rọ̀ ńbẹ̀, ẹ ṣáàjà ṣe bó bá ṣe wù wá ni. Ìlọ́wọ́ bá wa débi tá a dé yìí. Tí kì í bá ṣe ẹni tọ́lọ́ bá fẹ́ fún ṣe iṣẹ́ ńlá la síwájú Bọ́lá Ahmed Tinubu fẹ́ ṣe, torí tó ti bàjẹ́ kọjá bẹ́ẹ̀, ẹni tó ti bàjẹ́ ti kọjá bẹ́ẹ̀. Àwọn ibìkan sì ń bẹ tó ṣe yí pé á ṣẹ̀ṣẹ̀ máa wáwé èèyàn tá a fi síbẹ̀, wọ́n sì ti kóra wọn bẹ̀, tó ṣe pé 1 to 10 àwọn wọn wà ń bẹ̀. Tó nígbà tí títí di December, tẹ́ bá ń gbọ́ pé wọ́n ń dá àwọn kan dó gbélé ẹ̀ kan bàjẹ́ gan-an. Ibi tá a tún lọ, student loan. Ààrẹ bu ọwọ́ lu student loan, ṣùgbọ́n àtúngbéyẹ̀wò gbọ́dọ̀ wà pẹ̀lú lànà. Student fẹ́ gba loan, ẹ̀ guarantor kíní kẹwàá ka òfin lẹ̀. Ṣé dídìrín lẹ pè wá ni? Kí tẹ̀lé bá ṣẹ̀yìn tẹ̀lé ń darí wá lu lẹ́sẹ̀ ìyá wèrè ni wọ́n ṣépè fún yín lórí yín ò pé ni. Ṣé dídìrín lẹ pè wá ni? Kí ni gbogbo pọ́pọ́ fẹ́ gbowó ọmọ wa school, gbogbo òfin tẹ̀ kálẹ̀ ti pọ̀ jù. Let me tell you, a ní excuse kankan pẹ̀lú kínní lónìí. BVN and NIN, ọmọ mi wà school, kò dìgbà tẹ́ bá tó rí mi kẹ́ tó mọ̀ pé mi mo bí ṣèbẹ́ ti ní fingerprint ẹ̀, ṣé kò fill form bọ̀ fẹ́ wọ school?
Á gba loan nílùú òyìnbó, ìrọ̀rùn ní bá dé. Àwọn ọmọ Nàìjíríà ń bẹ ní Canada, wọ́n ń bẹ ní US, wọ́n ń bẹ ní Europe tí wọ́n ń kàwé, tí wọ́n sì ń gba loan tí ò mú wàhálà lọ́wọ́. Wọ́n sì ti mọ̀ kò sí ẹlọ́mú guarantor kan wá. Àwọn guarantor náà bá tó máa gbowó lọ́wọ́ wọn. Owó tọmọ bá yẹ kọ́ ọmọ gbà, ẹ bá tó máa gbà processing guarantor tá a máa wá, tọmọ ẹsẹ̀ tó wá máa wá ọwọ́ à ń school tó yẹ kó fún kàwé rẹ̀, yọ ẹsẹ̀ tó wá máa gbé fọ́ọ̀mù kí ẹ bá wa ṣàtúntò orí wa pé kọ́tẹ́sí báyìí ní làákàyè. A ti ní BVN, a ti ní NIN. Ọ̀dà ọmọ tó bá gba owó tó lòun fẹ́ kàwé, tó sì kàwé tán, ṣé ìgbà tí bá wá jẹ́ guarantor fún sẹ́mi ni màá bá san ẹ̀sẹ̀ kọ̀ kàwé ni? So nígbà mo ti wá jẹ́ guarantor, èmi lẹ́wàá mú ẹ fagbó, ẹ fagbó. So èmi mọ̀ ń kàwé. Kí ló fi líìdì guarantor? Ọmọ tó ti above 18 years, ó dẹ̀ fẹ́ gbowó láti fi kàwé. Ọmọ tó ti gbé 18 years, kí ni guarantor ti ń wá? Ẹni BVN, ẹni NIN lọ́wọ́, kò síbi tó lè sá lọ. Ohun tó jẹ gbèsè ní ọ̀sán bí ó sì san ẹ̀yìn nu bẹ́ẹ̀ bá ní kọ́ ẹ lówó tẹ́ fi lè rán òwe lọ́fẹ̀ẹ́. Ṣùgbọ́n tó lè fẹ́ fún wọn ní loan ní tí loan sì fi dáa ni wípé tíjọba bá fún àwọn ọmọ iléèwé ní loan, níjọba tó rí rẹ̀ bá pé o, táwọn ọ̀tá Yorùbá ọba débẹ̀ lọ́jọ́ iwájú o, wọ́n ó ti pèsè iṣẹ́ lẹ̀ fọmọ pé táwọn ọmọ ẹ̀ bá tètè ríṣẹ́, wọ́n ó lè dówó wọn padà. Owó wo la ní? Ṣèbí wọ́n ní wọ́n kẹ́ fún wa ní grant 3.2 million sáà rí gbà. Wọ́n ní wọ́n fáwọn àgbẹ̀ ní 5 million grant ní àgbẹ̀ wá 1,000 ní east local government. Àgbọ̀n kankan pa rẹ̀ dọ́là. Ẹ jẹ́ kí bá mi ó jí kí wọ́n farabalẹ̀ tán. Èmi àti bá mi àkó fojú rinjú. Èmi ẹ̀ tí mọ nǹkan kan, ẹ sì lè fi mí ṣe nǹkan kan. Bá mi làárẹ̀ loan ọmọléèwé tí ilé ẹ̀kọ́ tó wà bá ti fọwọ́ sí pé ọmọ ẹ̀ ń bẹ lọ́dọ̀ wa lóòótọ́, data ń bẹ, ayé kọ̀ǹpútà la wà, ayára bí àṣá, NIN, BVN, kò ní ìdí gbọ́mọ ẹsẹ̀ wá ń gbé kíní sí gbogbo condition tẹ wá fi ibẹ̀ nígbà tó ṣe pé orí wo pé kí ni ọmọ bẹ́ẹ̀ léèwé ẹ̀ ń kó ní condition rẹpẹtẹ. Ẹ lọ wo bẹ́ẹ̀ ṣe ń ṣe ní Canada, lọ bẹ́ẹ̀ ṣe ń ṣe ní Canada. Kí wàá ní ládìjà BVN, NIN ta ní? Ọmọ tó bá ní BVN, níbo ló fẹ́ sá lọ? Tó ní NIN, níbo ló fẹ́ sá lọ? Bí wọ́n bá ti mọ́wọ́ mi nísìnyí, tẹ́ bá ti app kẹ́sù ti wà tó ṣe pé òun máa ń tẹ́ bá ti rí face èèyàn báyìí, yóò wọ̀ jáde. App yẹn wà. Ìjọba náà dẹ̀ ní tẹ́ bá ti ya passport èèyàn, tẹ́ bá ti tẹ̀ báyìí, gbogbo ilé iṣẹ́ tí irú ọmọ bẹ́ẹ̀ ọba ti ṣiṣẹ́ gbẹ̀ tí ní BVN, tẹ́ ti ní NIN, tí a dẹ̀ ní record, a ní gbogbo data ta perfect kan wa. Tọmọ ẹ̀ bá fẹ́ ṣiṣẹ́ nílé iṣẹ́ kan, ọgbà tí wọ́n bá ti ń gbà ilé ó ti lọ sórí kinní ẹ̀, ìlówó rẹ̀ ó ti ríṣẹ́, lówó rẹ̀ ọmọ lọ, wọ́n mọ̀ yọ ń bẹ̀ bí ẹ ṣe fẹ́ mọ̀ yọ. Bóyá o ₦30,000 láyà fàpèjúwe o. À ń sọ̀rọ̀ pé loan school ni o, grant owó oúnjẹ ń kọ́sẹ́ kò ní sí bẹ̀. Fàpèjúwe, nígbà tí ní Canada, lára àwọn ẹ̀gbọ́n mi kan ó kàwé, loan tí wọ́n fún pọ́ fẹ́ kàwé is $20,000. Ẹ wá wo grant owó oúnjẹ, $30,000 owó oúnjẹ. Ìgbà ọ̀fẹ́ jẹun, ọ̀fẹ́ ṣe fàájì, ọ̀fẹ́ mumu bíà, ọ̀fẹ́ raṣọ, wọ́n tó fún ní grant $30,000. Loan tó fi kàwé $20,000, 30,000 yẹn grant ni. Ẹ̀ ń tanra yín sẹ́ẹ̀ ní fún wọn ní grant ni. Èmi nígbà ọmọ mi tẹ́ ẹ lẹ́ǹbá tó yáwó tẹ́ ẹ̀ bá tọ̀wé ẹ̀ ní fún lóúnjẹ. Àwọn ọmọ primary school nìkan wọ́n lè jẹ, àwọn ò gbọ́dọ̀ jẹun. Owó ìbẹ̀já náwó ìfáwọn ọmọ yìí. Àwọn kò ti jẹ, àwa ti jẹ ìyá yìí tiwa ìlẹ́ àti bàdàgbà, ó ti mọ́ wa lára kọ́lọ̀ jẹ́ àjọrọ̀ ni. Ṣùgbọ́n àwọn ọmọ ẹja wọn ò gbádùn. Ẹ jẹ́ wọ́n mọ̀ pé ọmọ Nàìjíríà làwọn. Ẹ náwó ìfún wọn, ẹ náwó ìfún wọn. Owó yìí, ẹjọ́ rọrùn fáwọn ọmọ yìí láti gbà. Data wọn ń bẹ ní school pé wọ́n ń ka ìwé. A ní BVN, a ní NIN, kò síbi tí wọ́n fẹ́ sá lọ. Ọgbà tí wọ́n bá sì ti ríṣẹ́, yálà onílẹ̀ yìí ni o àbí lókè òkun, èèyàn sáà ní fẹ́ travel kọ́mọ̀ lọ rí immigration pé mo fẹ́ rìnrìn àjò, yóò sì ti wà bẹ́ẹ̀. Gbogbo àwọn orílẹ̀-èdè láti ti sọ fún ibikíbi tó bá lọ lágbàáyé, iná ẹ̀ láti máa rówó wa gbà. Wọ́n bẹ̀rù Nàìjíríà.
Nígbà tútà gbèrò lọ́jọ́ sí tó fọmọ́ wọn lọ́wọ́, ṣe é rí i pé wọ́n jókòó jẹ́ ní ìsìn Nàìjíríà mọ̀ ní giant of Africa. Ẹ jẹ́ ká ṣe ọ̀nà táwọn student ó fi máa rí student loan gbà nírọ̀rùn. Tẹ́ ẹ bá ní bàbá kan guarantor kínní kan ní ẹ lọ tọ́ ẹ fẹ́ bá àwọn ọmọ yìí ò ní dówó padà o, torówó tí wọ́n fi ṣe processing ẹ̀, ẹ tó ti fẹ́ gbọ́nà jìbìtì wọ́. Kí ló dé? À ń yáwó lórí app náà. Aláwọn báǹkì tá à ń lò, tí n bá ní mo fẹ́ yáwó nìsín láwọn báǹkì mi, GTB ní, Ecobank ní, Access Bank ní. Ìjọ tí màá kọ́kọ́ rí i pé wọ́n ń gba loan lórí Access Bank, èmi kàn níbi app, mo bá rí wọ́n bá ní mo wà rí pé mo lè gba loan, mo bá rí tí wọ́n kọ́ bẹ̀ sí 140,000. Èmi irú mi, 140,000, eré lèmi pé kí n kàn máa fi try rẹ̀ wò sẹ́ni gbà mo ṣe báyìí kò tiẹ̀ ń gbọ́ pé wọ́n gbogbo data mi bẹ lọ́wọ́ wọn. Ojú ẹsẹ̀ ní 140,000 wọlé o, tó wọlé sínú àkáǹtì mi. Mọ̀kànlélá láti dé ní mo ní mo dáràn gbèsè. Èmi máa bá yín, èmi máa mú yín ṣeré mà ní ìṣùgbọ́n bí màá ṣe bá app sọ̀rọ̀ pé kówó rẹ padà o. Ìyẹn wá wọlé. Ó dijọ́ kejì, mo tún wá wo kíní lóhùn, mo bá tún rí i pé mo tún lè gba 100,000 láàrin gbogbo ìgbà yẹn tèmi ọ̀mọ̀ àwọn pé owó tí ń wọlé ṣe gbogbo èyí gbà eléyìí lóòótọ́ ó ń lo báǹkì wa dáadáa, customer dáadáa ni. Mo tún gba 100,000, ó wá jẹ́ 240,000. Wọ́n sì sọ iye ìgbà tí màá fi san. Kí ni mo fi ṣe? Mo sì lọ ra fóònù. Ìní fóònù tí mo fi ń ṣe program yìí ìní mo fi rà ń gbà tí mo sì ń lò. Mo nígbà owó yìí pọ̀ Lájí Àbáàsì lábàá tí ẹ̀ jìyà àmọ́ tá jìyà lé lórí owó yìí pọ̀, ìdí ra fóònù tí mo fi ṣe ètò tí mo fi rà á. Nígbà tí ń ra fóònù eléyìí náà, loan náà mo gbà tí mo fi rà cash, tí mo wá ń dá padà lọ́dún tó lọ tí mo fi san tán lórí app fóònù ló tí ń kú òun ilé mi. Báńkì ò sì pẹ́ bí mi wípé ó yáwó lọ́wọ́ wa o, Access Bank inú. Ìjọ kan wá ń bẹ, app kan wá ń bẹ, ọkàn gbé kinní wá ní wípé kí n wá yáwó. Ẹ̀rọ pé ìjẹ́ àná ó ti dùn mọ́ ọ̀kẹ́rẹ́ lẹ́nu ni mo bá yá owó. Àmọ́ tó kọ́ bà mí nínú jẹ́ ni wípé ẹni mo ní yá 32,000, mo bá yá. Nígbà máa yá 32,000 yìí, 21,000 ni wọ́n send sí mi láì tí ì lówó. Ẹ wo, wọ́n fi interest bíi no, ó dàgbé ẹ, wọ́n fi interest 33,000, wọ́n fi interest bíi 12,000 lé. Ẹ̀yin oní calculator, ẹ bá wa gbé lé àìwádùn lórí 32,000, 33,000, wọ́n send 21,000 sí mi. So interest orí ẹ̀ jẹ́ ₦12,000. Wọ́n sì ti kọ́kọ́ yọ ọ́ kí wọ́n tó, wọ́n ti yọ́nú owó tí wọ́n yá mi kí n tó wá san gbèsè. Ọwọ́ yẹ kí n sanwó lónìí ìsan nígbà òdìjọ́ kejì orí láì fill fọ́ọ̀mù ìyàwó mi. Iná lọ, iná lọ, iná lọ. Ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí. Láì fill fọ́ọ̀mù ìyàwó mi wípé orúkọ ìyàwó mi sí pé mo yáwó lọ́wọ́ iléeṣẹ́ kan o, mọ́kàn rí alert ní. Mo bá rí alert ilé, mo bá rí alert, àníyàwó mi bá rí alert wípé, "Yes, madam, ọkọ yìí jẹ iléeṣẹ́ wa lówó o. Ọkọ yìí jẹ iléeṣẹ́ wa lówó o," pé à wọ́n sì wọ́n gbọ́dọ̀ san gbèsè wọn o. Èmi ni àwọn kìíní ń pè lóní gbèsè lẹ́nu kí n sanwó ní bí mo delete app yẹn dànù ni. Ìbínú mo fi delete app yẹn wípé à irú àrífín wo ni èmi lẹ́ ń pè ní onígbèsè lórí èlò mo yá tẹ́ fi fẹ́ sọ mí di onígbèsè? Ẹ̀yin náà, gbogbo eléyìí ìjọba gbọ́dọ̀ mójútó. Ọ̀rọ̀rùn, ìrọ̀rùn gbọ́dọ̀ wà fún wa. A fẹ́ ṣe business, wọ́n tó tán náà wá padà. Ẹ̀ka rí bẹ́ẹ̀ lọmọkùnrin ṣe. Táwọn bàbá kún sọ pé náà wá dá ń bì, ẹ mọ̀ rò pé rọ́là ń pa gbogbo nǹkan lọ́gbọ́n tí wọ́n ò ní bíi ti náà kọ́, wọ́n tó tà padà.
Èmi náà ti máa ń múra lẹ̀ tẹ́lẹ̀ nínú ọgbà àtinúdá ni. Power bank méjì ní ring ní bá ti fi sí báyìí, ẹ mọ̀ lójú mi kedere ní wọ́n. Ẹ wá wò ó, àwọn ilé ìfowópamọ́, ó rọrùn láti ṣe kíni, láti yá owó. Privacy sì tún wà ń bẹ̀. Ẹ wo àwọn owó tó pọ̀ bó ṣe pọ̀ tó tó pé 240,000 tí mo fi san owó yẹn tán fún wọn, wọn ò ní mí lára. Ẹbí mi ò mọ̀ pé mo yáwó. Lórí bẹ́ẹ̀dì mi tí mo wà, tèmi kàn fi fóònù ṣeré, kí ló bá wọlé, ẹ gbà mí, ẹ̀mí mi ò gbé. Ọlọ́run sì bá wa san gbà náà, Ọlọ́run sì san. Bẹ́ẹ̀ ló ṣe yẹ kí ti student loan kó jẹ́ káwọn ọmọ ẹ̀ ó kàn wà nínú ilé wọn ní hostel wọn ní àbí room wọn àní ní school ni, wọ́n kàn mú app ni. Nígbà wọ́n ti wà register báǹkì tí wọ́n ń lò gbogbo ẹ̀, wọ́n dẹ̀ lọ sọ online kí wọ́n fill ẹ̀. Ìjọba gbọ́dọ̀ gbé fún báǹkì. Àwọn báǹkì táwọn ọmọ ẹ̀ yìí ń lò ìní pé ó yá, àwọn báǹkì báyìí ni o, ẹ̀yin school báyìí, báǹkì wo lẹ̀ ń lò? Wọ́n dẹ̀ ti ṣe everything. Tẹ́ bá gbé ọ̀dà ẹwà àwọn ATM, tá a bá fẹ́ gba ATM, ìrọ̀rùn ní ọ̀bàdé. Ẹja fẹ́ gba driving license, ẹ̀rí wàhálà tá a ṣe torí pé kí ni? Corruption tó ń bẹ ń bẹ. Ṣùgbọ́n private sector làwọn yẹn, wọ́n mọ tí wọ́n ń ṣe, wọ́n mọ̀ pé táwọn bá ṣe rádaràda, wọ́n sack àwọn ni. Nígbà mo fẹ́ open GTB account mi, ọkàn kiri wá ní lady yẹn kiri wá ń jọ ìmọ̀ bá rí, mo bá sì pé mo sì open, sì ibẹ̀ náà mo ti gba ATM mi. Ibẹ̀ náà ni tí mo sì activate, tí mo bẹ̀rẹ̀ sí ní ìlú gbèdéke owó kan ló lè wọlé bẹ̀. Nígbà yà mo sì lọ sí báǹkì, wọ́n sì lọ bá mi ṣe gbogbo ẹ̀. Mo lẹ́yìn òun gan náà, wọ́n kàn tó fẹ́ dà mí láàmú ni. Nígbà mo ti ní BVN àti NIN, ìbí ni wọ́n ti gba authority lọ́dọ̀ ìjọba. Ẹnì báyìí wọ́n tán, wọ́n dẹ̀ lọ, wọ́n dẹ̀ filẹ̀ kò nídìí kí n tẹ̀sẹ̀ máa dààmú wá sọ́dọ̀ yín kankan. Gbogbo tẹ bá fẹ́ lò ẹ̀rí ń bẹ̀. Irú ẹ̀ ní ṣe fáwọn ọmọ ẹ̀. Gbogbo guarantor condition tẹ́ fi sí yóò bà nǹkan jẹ́. Ọmọ tó bá fẹ́ yáwó kò sí láàrin òun àtijọba ní BVN ní bẹ́ẹ̀, NIN ní bẹ́ẹ̀, kò síbi tó lè sá lọ. Àtúntò iléeṣẹ́ àti data la gbọ́dọ̀ ní. Gbogbo ibikíbi tó bá ti lọ ṣiṣẹ́, agbésẹ́ tó lọ ṣe o, bóyá gbàtọ́ ọmọ èyí ríṣẹ́ tó ráwọn iṣẹ́ kan bẹ sí àjà àràbùkà tó pé téèyàn bá ṣe lógún ọdún gẹ̀yìn lẹ́ẹ̀mọ́ fún lóúnjẹ. Ọ̀dà o, ọmọ èyí ò iṣẹ́ tó ń ṣe o, ó ń gba bóyá owó tó yá o tó fi kàwé 500,000 ni. Iṣẹ́ tó wá rí, ó ń gba 150,000 lóṣù. A máa yọ ₦30,000 ń bẹ̀ ní oṣooṣù tí ò fi ní pa lára títí tá a fi yọ owó wa tán. Ìgbà gbèsè tó wá rí, a wá rí wípé ńgbà wá wo ìgbáyé gbẹ́dùn rẹ̀, owó tó rí tí ń gbà bóyá kò wọ ₦50,000, ẹ̀ ní yọ nínú owó rẹ̀, ẹ̀ ní yọ nínú owó rẹ̀. A gbọ́dọ̀ gbé ìlànà kalẹ̀ lórí ẹ̀ tí ó dáa. Bí bẹ́ẹ̀ kọ́, student loan yìí, zero ni ó bọ́ sí o, zero ni ó bọ́ sí o. Ṣé flagging ni àbí network? Àrí pé kíní tó ti já wálẹ̀. Torí náà o, a kú oríire tí àwọn ọmọ Yorùbá tí wọ́n yàn. Ẹ já wa lọ sí ìlú Ìṣẹ́yìn kó tó di pé màá máa ta àtàrí. Kí ló mú àyàn mi? Àyàn mi ọmọ lulu mọ́. Kí ló dé? Kí ló dé? Ṣé ọ̀dọ̀ mi ni àbí ọ̀dọ̀? Nítorí ìlú tí máa ń fà wá lókun. Ẹ já wa lọ sí ọ̀dọ̀, ká lọ sí ìlú Ìṣẹ́yìn. Ìṣẹ́yìn Òrò ọmọ Ẹbẹdí. Tí a gbàgbé pé ìjínigbé ó ń lọ ní Ìṣẹ́yìn tí ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ti bọ́ lé e lórí. Mo rò pé mo ka orúkọ àwọn tí wọ́n ti bá ìṣẹ̀lẹ̀ yìí lọ. Níbo ni ìwé yìí wà? Tí wọ́n ti bá ìṣẹ̀lẹ̀ Ìṣẹ́yìn yìí lọ. Mo ka orúkọ wọn. Níbo máa fi ìwé yìí sí? Ìwé tí mo fi ka orúkọ àwọn èèyàn tí wọ́n ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Àwọn mẹ́fà tí a rí ó kọ̀ àwọn náà lélẹ̀, òun náà la rí la mú lọ́wọ́ ẹ̀. Lára wọn ni Alhaji Weda, bẹ́ẹ̀ ni lára wọn ni Alhaji Moshood tó ṣe yí pé onírin. Wọ́n gba ₦40 million lọ́wọ́ wọn nígbà tí wọ́n lọ gbà wọ́n lẹ̀. Hospital ni wọ́n gbé wọn lọ. Alhaji Moshood, Alhaji Wasiu Moshood onírin kò délé rẹ̀ padà tó fi jáde láyé lẹ́yìn ìgbà tí wọ́n jí gbé. Wọ́n lù ú lùkulù, wọ́n wọ́ ńlẹ̀, wọ́n foríṣiríṣi ìyà jẹ wọ́n.
Ṣùgbọ́n ₦40 million ni wọ́n gbà lọ́wọ́ wọn. Síbẹ̀ náà kọ́ hospital gbé wọn lọ, ibẹ̀ wọ́n gbà bọ́ wọn. Bákan náà ni Rahman onífóònù, wọ́n jí òun náà gbé, ọ̀tá létà ọ̀nà. Bákan náà ni Sọ́líù Aládìrẹ tó ní pọ́tírì, àgbẹ̀ ni, wọ́n ta létọ̀nà, wọ́n jí òun náà gbé. Owó ńlá ni wọ́n gbà tó ń lọ bíi ₦50 million. Bákan náà ni Alhaji Muraina tó ń wa katakata. Nígbà wọ́n tó gbé wọ́n ní àwọn tó sọ pé ṣèbọ̀ ọ̀tá katakata rẹ̀, ẹ mọ̀ pé wọ́n lọ́wọ́ àwọn onílé nínú, wọ́n gbowó rẹpẹtẹ lọ́wọ́ tiẹ̀ náà kí wọ́n tó dálẹ̀. Bákan náà ni Alhaji Tukuro Abuke, ó yẹ kí bàbá yìí ó lọ sí Mẹ́kà, jíjí tí wọ́n jí gbé kò jọ lọ, ọ̀pọ̀lọpọ̀ bítíbitì owó ni wọ́n ná. Ṣùgbọ́n tá a gbọ́ ni wípé àwọn èèyàn wa wọ́n lálábọ̀dé nú, pàápàá inú kun Musiliu babaláwo. Ní tá a gbọ́ ni pé àwọn ọlọ́pàá wọn ò lè mú Musiliu babaláwo, wọn ò lè mú. Ìròyìn Musiliu babaláwo dọ́dọ̀ àwọn Àmọ̀tẹ́kùn nílùú Ìbàdàn, olúléeṣẹ́ àwọn Àmọ̀tẹ́kùn. Ìròyìn Musiliu babaláwo ó dọ́dọ̀ ọ̀gá àgbà àwọn OPC, Comrade Rotimi Olúmọ. Mo dúpẹ́ o, mo bá lára àwọn agbẹnusọ àti ọ̀gá àgbà iléeṣẹ́ Àmọ̀tẹ́kùn sọ̀rọ̀, olóyè Akínrójógun Omi. Mo sì bá coordinator OPC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lóògùn ọ̀fẹ́ o, Ìbà Gani Adams, Comrade Rotimi Olúmọ, mo bá wọn sọ̀rọ̀, wọ́n sì jẹ́ òye wa gbogbo ohun tí ń ṣẹlẹ̀ pátápátá. Wọ́n ti gbé ìgbésẹ̀ ní orí rẹ̀. Ṣùgbọ́n ó dà ojú òpó yìí o, ìṣòro kí ojú òpó yìí ó dà mí láàmú bí tá a bá ètò dé yìí. Ẹ̀já àwọ̀ sí ti Glo yìí dáńgbà náà jẹ́ ń já sórí Glo. Kí ló wá mú Glo yìí gan lò 3G network ó dẹ̀ wá dúró. Ṣé wọ́n ń flag wa ní? Ẹ má bá wa tẹ love, ẹ má bá wa tẹ lákùn tiẹ̀ ní gbọ̀ngàn torí ló tiẹ̀ ti dúró yìí. Bá tẹ̀ ní wọ́n máa tẹ love, wọ́n máa tẹ like gan, Yorùbá mi yẹn lè gbọ́ torí ló ti hang lójú tèmi náà wò yìí. Àrùn ojú ni, kì í ṣe àrùn ara. Ẹ̀jẹ̀ wò ókè, ojú òpó ti dúró. Bí mo ṣe ń sọ ọ́ bọ̀ kó tó di pé kinní òun hang, torí àwọn tó bá ń wò wá lórí YouTube tí wọ́n tó wà wò lórí YouTube kò lè ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn. Àwa tá a wà níbí náà ni ó dàgbé yóò mọ̀ sí. Bí mo ṣe ń bá bọ̀, mo bá ọ̀gá àgbà àwọn OPC ní ìpínlẹ̀ Ọ̀yọ́, mo bá wọn sọ̀rọ̀, Comrade Rotimi Olúmọ. Ó ti ń hang o, ó ti ń hang o. So wọ́n sì fi ń dá wa lójú pé àwọn gbọ́ sí àwọn nǹkan tó ń lọ nílùú Ìṣẹ́yìn, àwọn gbọ́ sí gbogbo nǹkan tó ń lọ ní Ìṣẹ́yìn. Dàgbé network wa mọ̀ ní network yẹn ni, network yẹn ni. Àwọn ti dúró ń bì náà torí mi náà rí ní tọwọ́ mi náà network. Comrade Rotimi Olúmọ, ọ̀gá àgbà àwọn OPC ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ rí i pé àwọn ni wọ́n ṣe àṣeyọrí ní Kìṣí lọ́jọ́sí. Wọ́n ṣe àṣeyọrí ní Kìṣí. Bákan náà wọ́n ṣe àṣeyọrí ńlá ní Ìgàngàn. Àwọn ni wọ́n mú Iskilu Wákìlù, wọ́n kọ́kọ́ mú ọmọ rẹ̀. Tá bá lọ wo fọ́nrán nígbà tí wọ́n gbé ọmọ Iskilu Wákìlù sínú ọkọ̀ tí wọ́n gbé bọ̀ wá fáwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, nígbà táwọn ọlọ́pàá láwọn ò lè wọnú igbó, àwọn lè lọ mú ọ̀gá àgbà Rótìmí Olúmọ gangan lẹ̀ ń wò ní mọ́tò. Bẹ́ẹ̀ nínú àwọn ikọ̀ wọn náà wọ́n lọ mú Iskilu Wákìlù. Pẹ̀lú ògo Ọlọ́run, ń gbìyànjú lọ́sẹ̀ yìí ń lọ bá ọ̀gá àgbà OPC ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Comrade Rótìmí Olúmọ, tá a ní ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú wọn ní tààràtàrà. Bákan náà wọ́n láwọn ti kàn wọ́n níṣòro tá a ní ni pé a ní ọba lórí àpèrè ní Ìṣẹ́yìn, ṣùgbọ́n àwọn ti kàn sí àwọn ìjòyè Asẹ́yìn wípé ìgbésẹ̀ sì ń lọ lọ́wọ́, pé gbogbo ẹ̀sùn Muslim babaláwo náà lọ́dọ́dọ̀ àwọn. Gẹ́gẹ́ bí táwọn èèyàn sọ, ẹ̀sùn tí wọ́n fi ń kan Muslim babaláwo tó sì délé iléeṣẹ́ ọlọ́pàá ni wípé ẹ̀sùn olè jíjà, ìdígunjalè, ìjínigbé wọ́n fi ń kan Musiliu babaláwo nílùú Ìṣẹ́yìn. Ẹ̀rí tí Musiliu babaláwo náà bá ń gbọ́ o, ó lè pe ààrẹ òpìtàn o, ó lè pe ààrẹ òpìtàn sórí 08023687432. Bóò ló ṣe jẹ́ o? Sí ọmọ Ìṣẹ́yìn ní ọ Musiliu babaláwo? Tó bá jẹ́ ọmọ Ìṣẹ́yìn, kí ló dé o tí òun da ìlú rú? Torí pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń jí gbé, àwọn èèyàn ń fi ẹ̀sùn kàn. Jẹ́ ká mọ̀ ọ́, kí ni tiẹ̀? Ṣé wọ́n ń parọ́ ẹ̀ mọ́ ọ ni o, àbí lóòótọ́ ni? Àbáwọ̀ ńbẹ́ńbẹ́, àbọ̀mọ̀ ta ni ọ́, àbí ìpáǹlẹ̀ ni ọ́? Pé à torí pé ọ̀tọ̀ lọ́mọ ìgboro, ọmọ ìgboro míì wà yóò máa ṣègboro tiẹ̀ ní tí ò ní débi olè. Ẹlòmíín ṣàtúnpé yóò mú olè mọ́ ọ̀lẹ. Torí ìdí èyí, àwọn ikọ̀ OPC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní Ìṣẹ́yìn àti iléeṣẹ́ Àmọ̀tẹ́kùn àtàwọn òṣìṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS. Gẹ́gẹ́ bí tí mo gbọ́, àwọn DSS, iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú iṣẹ́ ológun, wọ́n ti ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn OPC. A dẹ̀ gbọ́ pé gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Olúṣèyí Abíọ́dún Mákindé, wọ́n ti gbé ìgbésẹ̀ nígbà tí gbogbo aráàlú ti pariwo. Ẹ rí i pé Alhaji wa Oríyọmí Hamzat ti pariwo rẹ̀, èmi náà pariwo rẹ̀, bàbá mi Mọ́gàjí Ilé Adésún, bàbá mi Mọ́gàjí Kọ́lá Olóòtú, àwọn náà pariwo rẹ̀. Kì í ṣe ọ̀rọ̀ kékeré o, ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ ńlá ni, torí pé láwùjáde pé kí ìjínigbé ọmọ wáyé bẹ́ẹ̀. Ojú ọ̀nà Ìsẹ́yìn dáa gidi gan, gidi gan ni ojú ọ̀nà Ìsẹ́yìn dáa gidi gan. Torí náà, bí àárín ṣe rí nù níbi tí ọ̀rọ̀ dé dúró, bí báyìí ṣe ń lọ, a máa jẹ́ kí ẹ gbọ́ nípa ti ìlú Ìsẹ́yìn Òrò Ẹ̀bẹ̀dì. Torí náà mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀, iléeṣẹ́ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ọ̀yọ́, láti orí ọ̀gá pátápátá tó fi dórí gbogbo ẹ̀yin ẹ̀ṣọ́ pátápátá. Mo sì dúpẹ́ o lọ́wọ́ ẹ̀gbọ́n mi Káraólé Ológun Ọ̀fẹ́, Olóyè Akínró, mo dúpẹ́ gidi gan. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ ọ̀gá àgbà àwọn OPC ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Comrade Rotimi Olúmọ. Mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá DSS, Civil Defence, Nigeria Army. Mo dúpẹ́ pàápàá o, ọpẹ́ o lọ́wọ́ Alhaji Oríyọmí Hamzat. Wọ́n wà ní ìlú Mecca. Ọlọ́run ó gbà ní ìbádà fún yín. Mo sì tún dúpẹ́ lọ́wọ́ bàbá mi Mọ́gàjí Kọ́lá Olóòtú. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ tá a gbé àtàwọn ọmọ ìlú tá a pariwo fún aráyé gbọ́. Àdúpẹ́ o, àbúrò ò ní ṣe wá o. Ọpẹ́ àdá àdá tán lọ́dọ̀ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Olúṣèyí Abíọ́dún Mákindé. Mo dúpẹ́ gidi gan ní ọwọ́ bàbá ìtọ́jú pé gómìnà tó bá tètè ń dìde sí ọ̀rọ̀ ìlú, tó sì tètè ń gbégbèsè pé ìlú ò gbọdọ̀ bàjẹ́, kò ní bàjẹ́ ní orí ẹnì kọ̀ọ̀kan wa. Ààrẹ Lájí Abbas lórúkọ mi, òbúrìbùrì dáná tàṣíjù dáná tàṣígbó. Èmi á máa wí pé ìtàn wo ojú ni lọ títí ìgbà tá a tún pàdé. Èmi á máa wí pé ejò kò ní rọ́ọ̀lù rè pé láyè kó dúró ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ.